Bó tiẹ̀ ṣe 1 hour, ẹ jẹ́ ká sáré lò kó ṣe wákàtí kan. Ẹ jẹ́ ká sáré lò, ká sáré sọ̀rọ̀. Ọ̀rọ̀ díẹ̀ náà ni mo kàn fẹ́ fi lórí fídíò sójà yẹn.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà, Iléyá, Iléyá o, Iléyá.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú.
Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ mi, wọ́n já mi dànù ni. Sorry, ẹ ṣá mọ̀ wọ́n, ẹ yẹ kẹ́ ẹ mọ̀ wọ́n. Gbogbo account mi ni wọ́n ti hack pa.
Nílé àwọn jò fún.
Wọ́n make sure pé àwọn dúró lérí account mi.
Ọmọ ẹlẹ́ran wọ́n jẹ egungun. Ọmọ Odùduwà, Iléyá.
A ní kán mọ́ sọ tiwọn. A dí wọn lọ́wọ́.
Àwa ló la àṣà, àwa ló ní ṣe, àwa ló ní ìmọ̀, àwa ló lóye.
Àbí tá a dí wọn lọ́wọ́ ni? Àbí ṣé yìí dí wọn lọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ àdẹ̀dá ló ṣe wá.
Ẹ, wọ́n dá mi padà síta ni.
Àsíá rẹ̀
Ẹ dákun, sẹ́yìn dí wọn lọ́wọ́ ni?
Àfẹ́lẹ́lẹ́.
Ẹ dákun, ẹ bá ń sí ààrẹ ẹ ní sórí ibú. Ẹ bá ń la lákìkò rẹ̀, ẹ bá ń dá ta. Wọ́n dá mi padà ní, I'm sorry. A fi wọ́n sábẹ́ ẹ̀sọ́ Ọlọ́run, a fi wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Ó nìkan lọ́ba tó máa ń ṣèdájọ́ ènìyàn. Èmi ti fi wọ́n lọ́lọ́run lọ́wọ́ tó ṣèdájọ́ wọn. Inú ń bí wọn.
Ìdí tí a gbọ́dọ̀ fi lọ lélẹ̀ léyìí o.
Ẹ má bínú. Ẹ̀yin nìkan ò lè dá Yorùbá nation gbà.
Òmìnira máa wá domi ìnira.
Ẹ lè dàgbà o.
Àwọn ìjòyè wá di pàṣán fáwọn ọmọ ọba.
Ẹ lè dàgbà ni.
Abẹ́rẹ́ orí adé bó ṣe
Tó bá pẹ́ lè dá Yorùbá gbà, ó yẹ kẹ́ ẹ ti rí ṣe láti jọ́ tẹ̀ ti ṣe.
Gbogbo orí adé wa
Ó yẹ kẹ́yìn nìkan tiẹ̀ ti wá nǹkan sí ìfẹ́ fi mọ̀ pé àgbájọwọ́ nìyẹn.
Yorùbá jí lójú oorun, ẹ dákun, ẹ fi ìmọ̀
Gbogbo tẹ̀ ń ṣe yé, ó yé mi bàjẹ́.
Yorùbá, ẹ jí lójú oorun, ẹ dákun, ẹ fi ìmọ̀ ṣọ̀kan.
Èpè dẹni.
Gbogbo
Èpè lèmi máa fún yín, èmi ò ní ṣàdúrà fún yín.
Ẹ fi ìmọ̀ ṣọ̀kan.
Torí Bíbélì gan sọ, ó ní ẹ wí fún ẹni búburú pé kò ní dára fún wọn. Tó táwa lẹ̀ yìí tí mi nílé fún lépè, kò ní dára fún yín lọ́lọ́run ti sọ fún mi yẹn. Ó ní kò ní dára fún yín. Ẹ dákun, ẹ bá pín, ẹ bá máa tẹ love àti like. Ẹ dákun, ẹ já sáré sí wákàtí kan ká sáré sọ̀rọ̀. Nǹkan tí wọ́n ń sọ nìyẹn, wọ́n ti ní jáwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ Tinubu. Wọ́n ní mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀, mi sáà sọ̀rọ̀ lórí Tinubu báyìí.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe.
Wọ́n ní gbẹ́nu mi sọ̀hún nígbà tí n ti defend wọn kí wọ́n bá wọn ṣépè fáwọn èèyàn.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn. Níbi tí mo bọ́rọ̀ ayé mi délé ìmẹ́ tó fún mi lóúnjẹ. Iléyá o. Ibo ni Iléyá, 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 Iléyá? Ọ̀yá, kódà ká má ju márùn lọ, àwọn oṣù kan bí. Ẹ mọ̀ pé 15 àti ìyá àti bàbá wọn, time wọn ti ń tó bọ̀, bóyá náà fi wá ń gbégi lé pé yóò fẹ́ àlọ́ òní sọ̀rọ̀ sẹ́.
Alẹ́pọ̀ nílé Aláṣọ nílé àwọn wàkìsà.
Kí ló dé tẹ̀ dára yín láàmú?
Ọmọ ẹlẹ́ran
Ẹ dákun, ẹ̀yin èèyàn, ẹ bá ń sí ààrẹ jàre.
Ọmọ Odùduwà, Iléyá.
Ẹ bá ń tètò tó dáa fún yín.
Àwa ló la àṣà, àwa ló ní ṣe, àwa ló ní ìmọ̀, àwa ló lóye.
Àwa ló
Àṣẹ̀dá ló dá wa bẹ́ẹ̀, àdẹ̀dá ló ṣe wá bẹ́ẹ̀. Pé àsíá rẹ̀ sókè kó ní àfẹ́lẹ́lẹ́. Ọmọ Odùduwà, Iléyá.
Ìyẹn sì pé tẹ́ni ẹ̀rù wọn, ẹ̀rù mi bà wọ́n.
Iléyá.
Lẹ́tẹ̀rù tẹ́ni ń bà yín ní ẹ̀ tí ìmọ̀ ìdájọ́ tí ń ṣe gan pẹ̀lú ẹ̀ tí ìmọ̀rú ìdájọ́ tí ń ṣe tó bá fi jọ́ ọ̀dájọ́ yín. Nítorí ẹ̀ lẹ́bí wọ́n fi péjì yìí ṣe experiment báyìí. Lẹ́bí fi péjì yìí ṣe experiment. Mi ò bá yín jà.
Ìdí tí a gbọ́dọ̀ fi lọ lélẹ́yìí o.
Nígbà pẹ̀lú ń bà yín o. Ẹ̀rù ń bà yín. Ẹ má bẹ̀rù.
Òmìnira máa wá domi ìnira.
Ẹ má fòyà.
Àwọn ìjòyè wá di pàṣán fáwọn ọmọ ọba.
Ẹni ọmọ ológo ẹnì kọjá yìí lẹ́ bára yín, ẹ̀yìn lẹ́ níra yín lára.
Káàkiri.
Ẹ fọ lórí burúkú àgbàyà yẹn sílẹ̀, àgbáyé olórí burúkú tó wà láàrin wọn sílẹ̀.
Yorùbá jí lójú oorun, ẹ dákun, ẹ fìmọ̀ ṣọ̀kan. Yorùbá, ẹ jí lójú oorun, ẹ dákun, ẹ fìmọ̀ ṣọ̀kan.
Bá fẹ́ wẹ sọ́yàn níbi tó wà nínú ilé. Àdàbí tí n bá ronú méjì pẹ̀lú ẹ̀.
Gbogbo ọmọ Oòduà, ẹ jí lójú oorun, ẹ dákun, ẹ fìmọ̀ ṣọ̀kan.
Àdàbí tó bá jẹ́ pé mo rí ẹ nírí èèyàn. Ìmọ̀ pé kà ní ẹ ló jẹ́ sá lọ. Kà ní yín, gbogbo yín ẹ ṣe èèyàn gidi. Torí pé ẹ mọnú mi, ẹ wá bẹ̀rù mi. Ẹ dákun, ṣé tẹ́ni burú ni? Wọ́n ní kangó kangó là ń lùlù agogo, bẹ́ẹ̀ ni dùgbẹ̀dùgbẹ̀ là ń lùlù akèrègbè. Bẹ́wúrẹ́ wọlé bí òkágó máa ń dẹran àmúso, gbágùntàn wọlé bí òkágó nǹkan ó máa ń dẹran àmúwọlé yé. Mi ò ní dẹran àmúso, mi ò ní dẹran àmúwọlé yá. Bẹ́ẹ̀ ni mo ṣe bá gbà, mo ṣe bá ọkùnrin, obìnrin, onílé àti àlejò, mo ṣe bá gbogbo ẹ̀yin tí a jọ bẹ̀rẹ̀, ẹ̀yin tí ẹ dúró lórí òtítọ́ ni mo kí. Mi ò kí àwọn ọ̀dàlẹ̀ tó wà láàrin yín. Ẹ ṣé o, mo kí gbogbo yín o. Bí ẹ ṣe dà, ẹ dákun, sẹ́rù ń bà wọ́n ni tí bá ti jáde báyìí, ẹ dẹ̀ jókòó. Ṣé báwo èèyàn ṣe prógrámù ó sì wá jẹ́ mi, ìyẹn mi pé ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tẹ́ni lé, ọ̀rọ̀ mi le gan ni, ẹ̀rù mi bà yín, ẹ̀ mọ ibi tí ń gbà sí. Kí ló tẹ̀ ń bẹ̀rù tẹ̀ ń dá ara yín láàmú? Kí ló tẹ̀ ń bẹ̀rù mi? Ẹ ò Ṣàngó Olúkòso àyàrá sọ Ṣàngó ni mí. Iná lójú, iná lẹ́nu, a máa finú wénú mà ní ká mọ̀ bá a ṣe rí nǹkan, ká mọ̀ ká fi sínú ara wa. A rò pé èèyàn ni wọ́n la bá ní ká sọ wọ́n mọ́sẹ̀ lọ rè ká bòròbòrò nu. Wọ́n fi wọ́n ti mọ̀ pàṣírí àwọn ti gbẹ, wọ́n ti wà lọ́wọ́ mi. Wọ́n ṣe ń fi péèjì mi ṣe experiment nìyẹn. A rò pé èèyàn ni wọ́n, a rò pé lóòótọ́ ni wọ́n la bá ní ká bá wọn sọ̀rọ̀, á pè wọ́n léèyàn gidi. A mọ̀ pé kankan náà ni wọ́n. Wọ́n ṣe ń lọ ká níbi ètò jẹ ẹyẹ ẹ̀bá ká. Ẹ̀yin a wà níbì kan, aṣèkínní kan, aṣèkínní kan, wọ́n ti mọ̀ pé gbẹ wọ́n ti wà lọ́wọ́ mi náà fi gbé àkàtì wàlẹ́. Tó bá ku èèyàn méjì, tó bá ku èèyàn méjì, wàá jẹgbà. Tó bá àfi tó bá stop láti máa ba ayé ènìyàn jẹ́, bọ́ tó bá sì ń ba ayé èèyàn jẹ́, wàá jẹ ṣégeyà. Stop it, it is not good. So mo the reason why tẹgbà fi máa bà ọ́, òun forúkọ Ọlọ́run bojú. Àdúrà èké tẹ́ máa ń gbà yẹn, Jésù Jésù tẹ́ máa fi bojú, Ọlọ́run tẹ́ fi bojú yẹn, ká kúrò, kúkú máa lo Ṣàngó àtọ́ya káyé mọ bí tẹ́ belong sí. Ẹ̀yin èèyàn mi, bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ kú ilé, ẹ káàbọ̀, ẹ kú dédé àkókò yìí, sálàáfíà lẹ wà, ẹ kú ṣé èní. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi ṣe ètò yẹn. Inú ń bí wọn ni, ẹ mọ̀, inú ń bí wọn, wọn láwọn ò fi àsọ̀rọ̀ mọ́, wọn láwọn gbogbo àkáǹtì mi náà ti tọwọ́ bọ̀ báyìí, wọ́n ti hack ẹ̀ pa, hacking ni. Ẹ kí ló dé? Mi ò dẹ̀ bá yín jà o. Ẹ tí ìmọ̀ tó wà nù mí, torí pé ń bá yín jà báyìí, torí pé ń bá yín búyàn lógún dé bá yín. Ṣẹ́yìn náà lè bímọ tó de gọ̀lọ̀tọ̀ bíi tèmi báyìí, kẹ́ni kó lọ máa jà kiri nígbà tí mo kúrò láàrin fúrákàsì pé ìfẹ́ máa báyàn jà, kí n máa bára wa jà, kí n máa bá wọn ọmọ ìyá mi jà, tí mo kúrò tẹ́yìn wá ní dandandan kí n máa jà fún yàn. Ṣé ẹ̀yà wèrè torí yín burú ni? Ẹ má mú ẹ má jẹ́ kí n ṣépè fún yín lálẹ́ yìí o. Ṣé ń ṣí èrè ni kí n máa báyàn jà? Àmì ò lè gbìjẹ yẹn, ayé jọ́ ni mò ń gbèjà yẹn. Ẹni tẹ́ gbèjà àwọn náà dà, àwọn olórí burúkú, àwọn aláìmoore lẹni kí n máa lọ gbèjà. Ṣé ẹ̀ ṣí èrè? Ṣé ẹ̀ ṣí èrè? Ṣé ẹ̀ sọ̀pọ̀ náà fẹ́ pa yín? Ẹ wo ẹnikẹ́ni tó bá kọjá yẹ̀ lọ́dọ̀ tèmi, ẹ gbalẹ̀ jẹ o. Ẹ̀yin tèmi jàre, ẹ má bínú, ẹ dákun, ẹ jẹ́ ká sáré lọ. Wọ́n ní tẹ́ni ọmọ ológo kò fẹ́ ìranù jàre. Bẹ́ẹ̀ ni mi ìfò sí i. Wọ́n ní mọ́ báwọn gbìyànjà, kí máa gbèjà, kí máa parọ́ ń ta, kí máa ṣe tí ò ṣẹlẹ̀. Wọ́n fẹ́ wú mi nífun ni. Ṣé ẹ mọ̀ pọ́n fẹ́ kí n da Yorùbá, wọ́n fẹ́ kí n sọ̀rọ̀. Èmi dẹ̀ mọ tí ń ṣe èèyàn tó lè dúró wípé àníṣe òun abára nǹkan lẹ̀, òun abára nǹkan lẹ̀ tí wọn ò ní gbóhùn ara mọ́. Àṣẹ o, àṣẹ wọn ò bò la gbé sá fún wọn o. Agbẹ́dìísá ni o, aláàfin yín jẹ mọ́, kí ló dé? Nígbà tí bí tọrùn mi gùn bí pékeré yá bàbá yìí, tí ọrùn mi gùn tó torí násánásá bí ẹsìn násánná tíátà báyìí, olórí burúkú rẹ ọmọ rí mi ńgbà náà, ọmọ wa dùn padà, ọwá lọ gan fáìtì. Ẹ̀yin èèyàn mi jàre, ṣe é kú lé? Ẹ dákun, iye ọ̀rọ̀ kan ni mo gbé wá síwájú wa tí mo fẹ́ kí èmi àti yín ká jọ gbọ́ ní èní lórí ọ̀rọ̀ Tí ẹ bá ṣe ń wọlé, Odion Ramses, Adéfọlákẹ́mi, Mistura Tẹ́ni ọmọlẹ́gàn nìyẹn, yẹ́sìkẹ́. Tí ẹ bá ṣe ń dara papọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín ètò yẹn, ẹ bá mi máa share rẹ̀. Mo fẹ́ fi àwọn nǹkan kan wọ̀nyí. Fídíò kan jáde lórí AIT lórí ọ̀gá sójà kan, ó sọ̀rọ̀. So ló jẹ́ kí n kọ síbẹ̀ pé who is lying, ta ló ń parọ́? Yusuf Yekini Ọlábọ̀dé lórí YouTube tó wà, ìyá tó wà, ìyá tó wà, ìyá ní novel George Ọláwálé Ọlábọ̀dé Bòṣíọlá Kípínlẹ̀ Kwan Matthew Adébọ̀ Matthew, ẹ káàbọ̀. Prestige, ẹ káàbọ̀. Bí ẹ ṣe darapọ̀ mọ́ mi, àìná oníkùn lóye ẹ̀rù mi bà wọ́n ní jàre. Ẹ jẹ́ kí n sáré share fídíò ẹ, mo fẹ́ kẹ́ sáré gbọ́. Ṣe rí nígbà tí ọ̀gá ọlọ́pàá yìí ń sọ̀rọ̀, ó ní àwọn ò pé àwọn ò kọjú ìbọn sí àwọn ọmọ tó wà ní Lekki toll gate. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré share rẹ̀. Please don't forget to follow my page. Mo really appreciate ẹ̀yin tí ẹ follow Tenny Ọmọlógo TV. Ó ti wọ 38 followers. Thank you, because Tenny Ọmọlógo Empress and Tenny Ọmọlógo fans page, àwọn olórí burúkú, àwọn tó yẹ pé gbogbo àwọn tó fi page mi sùn, ọ̀run máa fi wọ́n sun ikú òjijì àti ìdààmú ayérayé níwọ̀nba ọjọ́ tó bá kù nínú ayé wọn. Inú ìdààmú làwọn náà ti máa lo àdàbí tí n bá fi ọwọ́ mi yìí lọ report wọn rí, àbí lọ tàbí bóyá mi ò tiẹ̀ ṣe rere fún wọn, àbí mo robi fún wọn, wọ́n ti mark ẹ̀. So ẹ ṣé gan, thank you tẹ́ ṣe ń follow page wa láti lè gbọ́ wa. Mo really appreciate yín. Ẹ̀yin ilẹ̀ ń jẹ́ kán gbọ́ tẹ́, nítorí pé tí mo bá post tí ẹ bá gbọ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n torí pé ẹ̀ ń encourage mi, ẹ jẹ́ kí n mọ̀. Mo mọ̀ pé kò sí bí ẹ̀dá ṣe lè sọ̀rọ̀ gidi tó láyé, a sì máa ráwọn tó kórìíra èèyàn nínú ẹ̀. Kò sí kó má ṣẹlẹ̀. Èèyàn ò lè ìkágun ò dọ́gba láyé, ò lè sọ pé wọ́n ló máa dára jù ní gbogbo ayé, pé wọ́n ní gbogbo ọ̀rọ̀ ẹnu rẹ̀ dára jù. Ṣùgbọ́n èmi máa ń fi ara balẹ̀, mo máa ń ní sùúrù. Bí ọ̀rọ̀ bá jáde, tọ́rọ̀ bá jáde, tí n bá rí news tí ẹ̀yẹ̀ kan bá ń pariwo tó ń gbó bí ajá, máa fara balẹ̀, tó ranjú mọ́, tó ń kiri pé èké, èmi máa ń gbọ́, mo máa ń fara balẹ̀. Tèmi bá ti rí òótọ́, èmi àgbàjù sẹ́gbẹ̀ẹ́ ni máa là díẹ̀. Ọ̀rọ̀ táwa bá ti mọ̀ ń padà wọ ògbúrò dá sírú ẹ̀. Táwa èèyàn kan ò bá bú mi, kẹ́ ẹ report mi, kẹ́ ẹ fẹ́ kí n máa pariwo ọ̀rọ̀ tá a bá ti mọ̀ túmọ̀ rẹ̀. Ìwọ ẹ̀wọ̀n máa ń fẹ́ kí n máa bọ́ta, kí n máa kígbe sórí èmi bí mo ṣe la rí tẹ́ ń pè mí ní illiterate. Mo gbó, mo gbá research gan. Ó mọ̀ pé tí mò ń ṣe, ìjọba monitor mi. Èmi tán ti lọ kó gbogbo dọ́kán ti fún wọn gbogbo orúkọ mi, tán ti ṣe gbogbo ẹ̀. Mo gbúdọ̀ mọ tí ń sọ bí mo gbúdọ̀ sọ báyìí pẹ̀lẹ́ rí ni. Àìmọye ìgbà tó ti invite mi, màá ní fídíò tí wọ́n fún yín, ṣé evidence? Mo show evidence bí àbí ìṣó rẹ̀? Wọ́n á ní ẹ mo show fídíò nú ẹ̀. Kí bá ló kù? Àwọn inú bí wọn pé mo gbà sí ni wọ́n tanu, wọ́n ní really? Yes now. Àìmọye invite, àìmọye ìjáde. Ẹ̀yin torí yóò pé ọmọ ìjọba ni mí. Gbogbo ẹ̀dá tó dẹ̀ ń fi mí sùn, tó ń wò pé àní nígbà tí àwọn ara yín tí ẹjọ́ ń jàjà òmìnira, tó dẹ̀ mọ̀ pé ìjà òmìnira lẹ̀ ń jà, kán wá máa wà níbi tán ti ń pàdé àpò pọ̀ láti gbé ọmọ nìkejì wọn lulẹ̀ láì gbowó lórí ẹ̀. Ẹ rí pé ó le díẹ̀. Ayé tí yóò ní bàjẹ́. Ìwọ tó ń wò mí, jẹ́ sáré ṣàdúrà fún ọ. Ìwọ ojú tó ń wò mí fún rere lálẹ́ yìí, bí o ṣe ń wọlé yìí tó ń lọ òní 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 ní ọjọ́ Àlàmísì, a ti ń lọ fún Jímọ̀ Olóyin ní ti ọjọ́ Friday. Ìwọ ojú tó ń wò mí fún rere lásàlẹ̀ yìí, pọ́njú ayé ò ní bọ́ fún tèmi o. Níwọ̀nba tí ọdún ikú pèrègede ayé ò nílùú fún wọn, tínú ẹ̀ dùn tó nífẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ ni tó fẹ́ mi fún ire, tó fògo mi kó máa tàn, tó rọ́mọ ológo ni mi. Àwọn fúnra wọn mọ̀ pé ọmọ ológo táwọn bá jù mí lẹ̀ à, tẹ́ ẹ bá fọmọ ilé ògo rẹ̀ ó mọ̀ hájú ojú ọmọ ìmọ̀ fẹ́ jù.
Ẹ má jà fílẹ̀. Ebi mo máa ń sọ fún yín pé ẹ jẹ́ ká jọ gbéra wa wọ̀. Ẹ̀yin ẹ kàn fi mí lẹ̀ láàrin oṣù kan, ẹ má fọwọ́ kan péèjì mi, ẹ̀yin ẹ má dọ̀ bẹ́ẹ̀, ẹ má ṣe kankan, ẹ má comment tí ò dáa, ẹ má sòsì, ẹ kàn fi mí lẹ̀ káwá wẹ kámi àti ìjọ máa ṣe program, káwá wẹ tó lógo. Àwọn èèrà mi wá sí ní àwọn òsì pé àwọn èèyàn kọ́ máa bá wa comment dandan, kọ́ máa bá wa dúró rí bèbí. Àwọn ò bá wa pa àwọn èèyàn yá, ẹ máa bá wa pè wọlé. Everybody ló máa pè wọlé lọ́dọ̀ tiwa, gbogbo èèyàn ló máa ń pè mí. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá wa ṣe, ẹ má jẹ́ ká waste time yìí torí àsìkò. Now, mo fẹ́ kí ẹ bá mi wo fídíò yìí. Ah, ṣe ẹ rọrùn mi. Jídé Soulflam, you are welcome. Shandrak Ọláníyàn, thank you. Please follow this page. Gbogbo page tó bá ti wà lórí Tenny Ọmọlógo, follow rẹ̀. Ha, now mo fẹ́ kí ẹ gbọ́ fídíò kan. Tẹ́ ẹ bá rántí, fídíò yẹn sì new video. Wọ́n sì upload fídíò tí mò ń sọ yìí. Kò tí ì ju bóyá bíi kò tí ì ju bóyá bíi 3 hours ago lọ. Ṣé I understand? Kò tí ì ju bíi 3 hours ago lọ tí wọ́n upload fídíò tí mò ń sọ yìí. But lórí AIT ni wọ́n ti upload ẹ̀, because torí pé news media ni wọ́n, so àwa náà dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìròyìn tó ń lọ, nǹkan tó ń lọ ní ìlú. Dandan ni kí a sọ̀rọ̀ lé lórí, káwa náà sọ bí ó bá ṣe ń lọ. Á dára fún yín, ìpọ́njú ayé ò ní délé bá yín, àjálù ibi ò ní bá ìwọ tínú rẹ̀ dùn sí mi. Olúwatóyìn Adéoyè, mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọ Ológo. Pèrègede ayé ò nílù fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ mi, kò nílù fún yín jó. Níwọ̀nba tó kù tí ọdún yìí ó parí, wọn ò ní gbé pósí ọmọ ká yín mọ́lé, wọn ò ní gbé kémi náà mọ́lé, wọn ò ní pè yín ní pé aburú, wọn ò ní pè mí náà ọmọ mi ẹ̀yin, wọn ò ní pè yín ní pé aburú. Bẹ́ẹ̀ ni ẹ̀ ní sunkún ìbànújẹ́ lórí ọmọ. Ayọ̀, ire, àánú, gbogbo ibi tí ọ̀tá rò pé kò ní ṣeé ṣe fún yín, níwọ̀nba tí ọdún ìkù á ṣeé ṣe. Àánú á wá wa rí, orí á wá wa rí, ìfọ̀kànbalẹ̀, oríire, ìgbéga ńlá, ohun ọ̀tun, gbogbo ibi tí ọ̀tá ń lérò wípé wọ́n á gbé yín, wọ́n á mú yín, wọ́n á ṣe nǹkan fún yín, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Èrò ibi tí ọ̀tá ń gbà lórí yín kò ní jọ láṣẹ Èdùmàrè. Gbogbo bí wọ́n ṣe ń lùlù ìbànújẹ́ bíi kó dún lórí ayé èmi àti rẹ, kò ní dún. Gbogbo bí wọ́n ṣe ń lùlù ọ̀fọ̀ lórí èmi àti ẹ, kò ní dún. Bọ́n ṣe ń lùlù ẹlẹ́yà pé kémi àti ẹ ṣẹlẹ́yà, nígbà tí wọ́n bá gbé ẹ̀hẹ́, wọ́n máa sojú ayé. Ọlọ́run ò ní fún wọn ṣe láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀dá tó bá wá lóhun ò ní gbọ́, òun ò ní gbà lórí ọ̀rọ̀ rẹ wípé àfi dandan gbà, àfi tó ń bá ba ẹ̀kan, àfi tó ń bá rẹ́yìn ẹ, alágbára ayé inú ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá wà, Ọlọ́run á da èdè wọn rú. Mo wá fi pèrèké ọjọ́ tó kù tí ọdún yìí ó parí, tí ìdájọ́ mi ó bẹ̀rẹ̀, mo fẹ́ kí Ọlọ́run lọ ṣiṣẹ́ kọjá lọ níwájú mi, kó lọ ṣiṣẹ́ kọjá, kó lọ jà àjàṣẹ́gun gbogbo alágbára tó wà nídìí ọ̀rọ̀ òmìnira Yorùbá tí ò jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lójútùú, tó ń dá ìjà sílẹ̀ láàrin àwọn àgbààgbà yìí, láàrin ọkùnrin wọn àtobìnrin wọn, tó ń dá èdè àìyedè sílẹ̀, tó ń ṣojú ayé. Ọlọ́run kó lọ tú ní àṣírí, kó lọ ja ìjà yẹn ṣáájú. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ̀ ní kúre. Yóò dáa fún ìwọ tó ń gbọ́ mi, yóò di ọ ọba àfúláàgì dọ́run, àwa ti ń gbádùn rẹ̀. Ọmọ orí Tẹ́ni Ọmọ Ológo kíní ló wà, yóò dáa fún ẹ, yóò yẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ kórìíra wa náà ló fi yín mọ̀nà. Bó bá dẹ̀ wọ Ọlọ́run, ó fi yín mọ́lẹ̀, bó bá sì wù ó gbà yín jù sẹ́gbẹ̀ẹ́, ẹ̀yin lẹ mọ̀. Now, ẹ jẹ́ kí n sáré share fídíò yẹn, mo fẹ́ sáré kẹ́ ẹ gbọ́ bọ̀ kí n tó máa lọ. Tẹ́ ẹ bá rántí nínú ọ̀rọ̀ EndSARS, a gbọ́ pé wọ́n ní àwọn ọmọ kú ní Lẹ́kì, wọ́n yin ìbọn tí wọ́n yin ìbọn ní Lẹ́kì. But a gbọ́ wípé ọ̀gá sójà kan ṣe ọ̀rọ̀ lénìí, ló bá ní kò sí pé àwọn ò really jẹ́ wo topic ẹ̀ tó kọ. Ó ní, "We never open fire on EndSARS protest in 2020." Ìyẹn military boss insist. Wọ́n sì insist wípé àwọn ò yin ìbọn ní inú EndSARS. Ẹ jẹ́ kí a jọ fi ojú wo òye, ká jọ gbọ́rọ̀ tí sójà yìí sọ, ká dẹ̀ fún wọn náà ní àwọn ẹ̀rí bíi méjì. Ẹ ṣé gan, but please, ẹ bá mi máa tẹ love àti like tí ẹ bá ṣe gbọ́.
Made A presentation.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá Adé, play.
To a group of journalists
Ọ̀gá Adé, play.
in my headquarters, where I show them a clip of what transpired from the beginning to the end, which
Kí ló ṣẹlẹ̀?
was not even recorded by us, which eventually through the
Ṣé ẹ̀ ń fọwọ́ kan péèjì wa ni? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Ó jà ní mo play látẹ̀ẹ̀kan tí ò sí nǹkan tó ṣẹlẹ̀.
presentations made at
Mo sáà ti ń play rẹ̀ látẹ̀ẹ̀kan tí ò sí nǹkan tó ṣẹlẹ̀. Anyway, tẹ́ bá múnú bí mi, ẹ má jẹ́ kí n ṣépè fún yín o.
Presented at the investigative panel of inquiry, which was analyzed. And because that was not available to the entire citizens, we made it available and showed them. We took time to look at the issues stage by stage. But you see, sometimes the notion of my mind is made up, don't confuse me with the facts, is what hangs on around many people. So, and the question I keep asking is this: what will be the interest of the military to want to kill their own kith and kin? What is the interest? It's the same narrative when people would say, look, we've engaged in certain practices against our people. The armed forces were pupilled by men and women from the 774 local governments of this country. And there is no single unit of formation where you have only a group of soldiers coming from a particular part of the country. So what will be the interest? I think that sometimes the consciousness of our people, what has been transmitted into their consciousness, perhaps it might be necessary for us to interrogate them, and then see how we can reconscientize our people to know that we are in this together. There's nothing. What do I stand to gain? What do I, what do we, what? Yes, I'm the CDS. And I know the officers and men that I lead. I know what we have transmitted into them by way of training, the fundamentals, our operating principle, our ethics. So what you don't know, don't make allusions. And I think that I will also join to appeal to you to real conscientize our people for them to know that the apparatus of the state in terms of looking at issues of security, they are for the good of the people. They are not against the people, they are anti-people. So there is no way the military will go out to go and shoot people the way they did. No, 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 no. It's not possible. It's not possible. We won't do that. And it was not done during EndSARS. Record show. But again, if you have problem with a regime, just confine your problem with a regime, but not government. Let's get it right. There's a difference between a regime and government because you are part of government. And this is also what the media must also help to Illuminate. There is nothing like partisanship when you're talking about governance. No, it does not exist. Government is government of the people. There is no regime, there is no partisanship in government. But of course, regimes have partisan, is partisan. Why? We're going to an election. There are political parties that are contesting. One political party will win. When it wins, it forms a government. The government becomes a government of all of us because it's by virtue of our votes. So if you don't have a few people who still want to stick to partisanship, dealing with regime, then of course there's a problem. You don't bring that into governance, no. And I think that we must understand that so that you don't end up making the military to be embroiled in all those inanities. It makes no sense. There may have been a little departure, but I thought it's necessary for us to eliminate, I mean, elucidate on those things. We need to make progress. We need to move forward.
Thank you. And thank you, IT. Ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn mi, tí ẹ bá gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, but mo ní ẹ̀rí tẹ́mi ẹ mọ̀ pé mi sọ àwọn ẹ̀rí kan gbà kan. Ẹ jẹ́ tó fún yín láwọn ẹ̀rí, ẹ jẹ́ tó yé mi ìjẹ́ fún yín sílé mi. Ṣe rí àwọn èèyàn wa, èmi èètì pé kéèyàn máa parọ́, ṣùgbọ́n mo mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ìlú tí wọ́n ti ń pa irọ́, tí wọ́n máa fẹ́ kẹ́ máa bá wọn pa irọ́. Wọ́n á máa ṣe bí wọ́n ready láti change o. Tó bá jẹ́ pé wọ́n ready láti change, èèyàn á ní à jẹ́ kí n cover rẹ̀, bóyá ó lè ronú pìwàdà. But wọ́n ready láti ronú pìwàdà, wọ́n ready láti gbọ́ nǹkan tí aráyé fẹ́ wí. Wọ́n ready láti máa continue láti máa wicked, máa ṣe ìkà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. And people are suffering and smiling. It is not good. Owó gbogbo àwọn ọmọ tí yín, ìlú òyìnbó ni wọ́n wà. Tí àwọn ọmọ bá béèrè fún ẹ, tó bá fi ẹ̀rọnú wọn hàn fún nǹkan kan, ó yẹ kẹ́ ẹ lè ṣe fún wọn. Tẹ́ ẹ bá ní ṣe, ó ní bẹ́ẹ̀ ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ fún àwọn ọmọ. Ṣùgbọ́n ẹ wá fẹ́ fi agídí tìpátì kùkù káwọn ọmọ yẹn lè gbọ́ yín, ẹ kó bọn lọ bá wọn, ẹ wá purọ́. A sì láwọn ẹlẹ́rìí tó sì jẹ́ pé media náà ló gbé tí sì ṣe pé kínní. Ẹ jẹ́ kí n sáré fi àwọn fídíò kan, ẹ jẹ́ n sáré mú bọ̀, ẹ jẹ́ kí n sáré ṣó fídíò kan. Ẹ̀hẹ̀, yes, ẹ̀hẹ̀, ń bọ̀. Ẹ jẹ́ wo ilé, ẹ jẹ́ wo ilé, ẹ jẹ́ wo ilé, ẹ jẹ́ wo ilé. Ń bọ̀ o, ń bọ̀. Tí kì bá ti sòun, tí kì bá ti sòun ni mo fẹ́ play. Àátún àámú mi wá. Tí kì bá ti sòun, but ẹ jẹ́ kí n sáré fún yín níbi mẹ́ta ń bẹ̀. Ṣé pé mo sọ fún yín níjọ́ ní pé mo fẹ́ fún yín ní ibi tí àwọn ọmọ ti kú gangan, tí Sanwó-Olú gangan wá, ṣùgbọ́n torí pé àánú rẹ̀ sì sí, àánú rẹ̀ ò ṣe mí o. Mo fẹ́ sún ọ di ọjọ́ tí wọ́n dìbò fún ọ, tí wọ́n sọ kò pa ọ ni. So ẹ jẹ́ kí n fi àwọn ẹ̀rí, torí wọ́n ní àwọn wọ́n ní, but fún ọ̀rọ̀ tí eléyìí sọ ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní àwọn ò dojú ìbọn kọ àwọn ọmọ kìíní yẹn tí ń rò ń bọ̀, ẹ jẹ́ kó land. Wọ́n láwọn ò dojú ìbọn kọ àwọn ọmọ tó wà ní ìkọ̀kọ̀. Ẹ jọ̀wọ́, tí ẹ bá ṣe ń darapọ̀, ẹ bá mi máa press love. Ẹ̀yin náà, oore tẹ́ ẹ lè ṣe nìyẹn. Mi ní ẹ kówó wá, mi ní ẹ kówó wá. Gbogbo bí kinní ṣe ń dùn tó ṣe ń ṣe, ẹ má gbàgbé pówó ni mo fi ń subscribe. Kì í ṣe pé èèyàn kan ló ń fún mi lówó data. Mi ò dẹ̀ forúkọ lágbájá kankan mówó. Ẹ̀hẹ́, mi ò forúkọ ẹnìkankan. Iṣẹ́ ọwọ́ mi ni mò ń jẹ, ìlágùn mi, wọ̀bọ̀wọ̀bọ̀, ìjókòó mi, ìranjú mi, ìfẹ́ fún mi, gbogbo ọwọ́ mi ló ti gan òun lèmi náà fi ń ṣiṣẹ́. Ẹ̀sìn lé nobody tó ń fún mi lówó data every month. Mi lẹ́yìn ò fún mi lówó rí o. Gbọ́pọ̀wọ́ kí n máa fi sọ̀rọ̀ lójoojúmọ́ lọ́sọ̀ọ̀sẹ̀, kò sí tó jọ. Mo subscribe, ẹ wo bí ṣe upload. So oore tó lè ṣe ni kó máa tẹ like àti love tí bá ti ń ṣètò, á dẹ̀ dára fún yín, yóò yí ọ ẹ̀sìn. Ẹ jẹ́ kíkiní yẹn land, ká sáré fi ẹ̀rí méjì hàn. Ẹ máa tẹ ẹ share button. Ó ti land. Ẹ ṣeun, ó ti land bí. Jẹ́ àpadà sórí Facebook. Ó yá, wọ́n ní ẹnìkan láwọn ò fọwọ́ kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi eléyìí ní Channel Television. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ti Channel Television wá, òun là kọ́kọ́ ṣò, ká tó wá lọ sí ọ̀dọ̀, ká lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ tí wọ́n wà ńbẹ̀ gangan. Àwọn ọmọ, torí pé wọ́n máa ń rò pé ọ̀dẹ̀ everybody, káwọn èèyàn máa bá yín parọ́ yẹn lẹ like.
Torí ẹ lẹ́ẹ̀fọwọ́ kan kankan.
Is live in the Lekki area of Lagos. Let's go to him now. Olu, what fresh information can you tell us now?
Love life now.
What started some days ago as a peaceful protest, peaceful young people marching through the streets and making their voices heard, has turned into a black Tuesday here at the Lekki Toll Plaza, which is just 100 meters away from me. Now, this place used to be well lit by the street lights. Remember that we spoke live here from this spot at 5 p.m., telling the whole world that these people are still peaceful, sitting on the floor and telling the whole world that they want their government to listen to them. And after that time, just few hours after that time, when it came into darkness, the street lights went off and some folks approached in uniform and opened fire. I'm gonna speak to one or two persons who were very close to some of the firing range and what they have to say. Please, can you come? Tell us what exactly happened. Speak up. Where
So we were protesting peacefully. After comedian AY approached us, he addressed us. There was nothing. We were still protesting peacefully without any violence at all. Immediately, the lights, the street lights, they went off. People started shooting at us. We were able to recognize them. They were putting on uniform. These were the military men, the soldiers. We were lying down, waving our flag, telling them we are protesting peacefully.
Please, I want you to be help me to comment under this program. It will help me or your own opinion lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́yìn náà máa give opinion yín torí wọ́n nírọ́ ni. Don't forget that they have already sórí burúkú lórí ara wọn. Ẹ̀hẹ́, ó ṣàtìyẹ yín kàṣẹ́dé wá. Ẹ ọ wà bá mi máa fi opinion rẹ pé sójà yẹn sọ pé irọ́ ni, evidence tèmi ni mo sọ yìí. Ẹ bá tún pè mí lẹ́jọ́ lẹ́lẹ́kejì, evidence mi ni wọ́n wo comment yín o. Ó yá, so ó yá, ẹja máa gbọ́ lọ.
But yet they refused. They were shooting directly at us.
Like love, like love.
It wasn't to drive us away, it was to kill us.
Okay, I'm gonna let him stop there. I'm gonna bring someone else, IJ. This is live update, and all our equipment are away. We had to improvise these systems. You can see I have some. You can't see, but I have a lot of folks, friends here in front of me. Those who are protesting, and they're pointing their torchlights, phone lights on me to illuminate this place. Look at this man, for instance. He's conveyed a few people to the hospital and he's got blood stains all over him. I'm going to ask him to step out again. I'm bringing someone else again. Look at this man. This is part of the damages that are happening here at the Lekki Toll. Now, IJ, if you think that is not good enough, IJ, look at this. Take a look at this. Take a look at this. Take a look at this.
That's bullets.
This is it.
Bullets.
These are evidences that people were shot. Earlier, we saw some pictures that we sent in of someone who was shot on the thigh. Two people have been taken to hospital that we are aware of, but there are more than nine persons are receiving treatment in various hospitals across this place. This is what is happening here at Lekki Toll. I have just a few minutes or few seconds to leave this place because we are now under a guarded area by some of these guys, and they assured me that I couldn't do this for more than 3 to 4 minutes. So IJ, the world, Channels TV, I mean, we are speaking live from the Lekki Toll Plaza. Allow us to leave now for safety because the military men are still around here. It's back to you, IJ.
Thank you, Olu. Whatever you do out there, do stay safe and keep us updated as much as you can while staying safe while you do that. Thanks a lot for that.
Now, mo mọ ní mi ò tí ẹ ti ní pé Channel ló gbé yẹn. Mo máa kọ́ tibẹ̀ yẹn kúrò ní Channel ló gbé. AIT gbé kan, Channel gbé kan, àmọ́ mẹ́rin wá. Ṣé China náà ń parọ́? Channel náà ń parọ́, Channel. Bí tẹ́ni bá tiẹ̀ ń parọ́, ṣé Channel náà ń parọ́? Onu olúnu ní Channel Television. Ẹ̀dẹ̀ ti gbọ́ gbogbo èbó bẹ̀. You understand? Stop lie. Ta ló ń parọ́ lẹ́yìn méjèèjì? Now let's go on. Sọ̀rọ̀ dákun bá ń tẹ love. Sọrí wọ́n tó bá wá sórí ètò mi, tó bá tètè kútẹ̀ wá sófò. Bó bá ṣe ń fọwọ́ tẹ̀, wọ́n máa fọwọ́ ẹ̀tẹ̀ bànújẹ́ ni. Bó bá ṣe ń tètè kútẹ̀ lórí ètò mi, ìpọ́njú ayé ó. Bíbélì ló sọ fún mi tó bá pé Bíbélì gò fẹ́ kéèyàn ṣépè, kò ní fi èpè sínú Bíbélì o. Ìyẹn mi pé ó ti wà láti kọ́ ṣe bẹ́ẹ̀ ló bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun.
Àmín. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ń gbọ́wọ́ lórí ètò mi, tó ń hack page mi, Ọlọ́run bá mi fi sínú àdánwò ayérayé, àdánwò tí ò ní bọ́ nínú rẹ̀, ìṣòro tí ò ní bọ́ nínú rẹ̀, wàhálà tí ò ní bọ́ nínú rẹ̀, Ọlọ́run bá mi dá sí nínú agbada tó ní káwọn èèyàn mọ́ gbọ́rọ̀ mi nítorí Jaga Bandit of Nigeria. Àmín. Yéò, ó yá, ẹ jẹ́ ká wá fún yín ní another snare. Ẹ jẹ́ fún yín ní another snare. Ó yá, ẹ̀rí ni. Èwo ní kí n play? Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọ tí nǹkan sí ká tó wá gbọ́ Ká tó gbọ́ ti Babájídé Sanwó-Olú gangan fúnra rẹ̀, ìyẹn Lagos State Governor, ká tó gbọ́rọ̀ lẹ́nu Lagos State Governor tí Arise tó gbé.
Where the bullet?
Ó yá, ìṣó níbẹ̀, kájọ lọ fojú sùnù ó níbẹ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn arákùnrin yìí.
Where the bullet? And he came back from the bar.
What's your name?
My name is Agbe Fayin. I'm a comedian, Precious Soul Comedy. I produce comedy skit on YouTube.
So you were shot here on October 20.
Yes, 2020.
Did you see other bodies?
Many, many people died. People was shot. One of the Dead body.
You are among what?
The corpse is dead. They packed in with the dead body.
So where were you taken to? Where were you taken to?
So this is the Agbe.
Tẹ́ni ọ̀dà, tẹ́ni ọmọ burúkú ni á. Ìtọ́gbọ́n tí bàbá yẹn wí ẹ̀ tí ìbí fídíò eléyìí tẹ́lẹ̀ àbí? Ó lóun dírẹ́bà, ó lóun wà bẹ́ẹ̀ jọ́ lólòlò kó àwọn míì gan lọ sílé ìwòsàn. Many people have kpain, many people have in the hospital. Òun gangan survive kàṣó kàṣó. Kí ló dé tẹ̀ ń tẹ̀ra yín? Sójà ọ̀bá dẹ̀ mọ́ bọ́ta, a ti gbàgbé rẹ̀, gbogbo èèyàn ti gbàgbé àti gbójú ń bẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe ń parọ́ làwọn náà mọ̀ bá yín gbé jíta o. Kí ló dé defend náà? Kí ló dé yìí náà tó sọ̀rọ̀ ọ̀gá sójà? Ẹ ọ̀gá sójà, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń parọ́? Àti gbójú àti mọ̀ pé ẹ parọ́, àti gbà kámú, torí àwọn ọmọ tá à ń jà fún náà ń tẹ̀lé gàgàrò òdì kiri yìí, àwọn náà ń tẹ̀lé àti Àtìfù kiri yìí, Pétérù Òbí, àwọn náà lọ́ká náà ṣe party party. Àwọn náà ṣe bala blue. The town hall meeting look like blue bubala, àbí bó lè ṣe pé bulaba tambala. Inú town hall meeting is a Buhari, Buhari, ṣé it again, Buhari. Inú táwọn meeting wọn ó ti di bùlábà. Àwọn táwọn meeting wọn ti di bùlábà. Ẹbẹ yìí náà ni. Ẹ̀yin èèyàn mi, ẹ̀jẹ̀ tó fún yín ní mi evidence la fẹ́ sùn lálẹ́. Kékeré náà ni a sì tún yín jẹ, a tún bá wọn fìyókù pamọ́ díjọ́ mi, a tún mọ bẹ́tò wa lọ. Ọ̀lẹ́ like rẹ̀. Ọ̀nà pẹ́mi pẹ́, you are welcome jàre ìyá wa David. Ẹ ṣé ó bẹ́ẹ̀ ṣe darapọ̀, yóò dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa. Yóò yẹ yín. Ẹ bá tẹ like àti love, ọwọ́ tó ń tẹ like yóò dáa fún ẹ̀yin. Ẹ mọ̀ ju àwọn bùlàbà. Kí ló dé bùlàbà? Ẹ sáà rẹ́rìí ní ìsìn, wọ́n ń parọ́ ní nà ó. Jẹ́ kán mọ̀. Yes, ẹ jẹ́ ká sáré tún fún yín ní ìmí. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Sanwó-Olú gangan.
And we just speak straight the truth. What happened? Nobody ordered. There were security of LCC on the ground because I had called the managing director of LCC that night when I saw the picture. And what he said to me is that because of the curfew that has been announced, they
Ah, ju eléyìí kọ́ ibi tó ti sọ pé two body is dead yẹn ni mò ń ọ̀tọ̀ ni tí mo ṣí ẹ̀jẹ̀ náà rè wá wá.
Camera that you saw, it's not a security camera.
Fúnra rẹ̀ ló sọ ó léèyàn méjì, òun náà tó sọ pé èèyàn sáfù.
A motion camera. It's a laser camera for vehicles. When you are approaching the toll plaza, you will remember that there's a camera that is at the level of your car. What that camera does, it picks the tag on your car and it picks your number plate. That's where you get the boom at before you approach when you're on the fast track lane, and you get the boom up so that you can pass. That is what that camera does. It's not a security camera. It's not a camera for for human beings or something. It's an infrared camera that just picks the tag on the vehicles. And that's the truth. Security cameras for the Lokitel Plaza are still available. These are some of the footage that we're going to use for our own investigation. Security cameras are installed on top of towers, and they are there. Because I have seen them, and they are live. They are seen because nobody can touch the security camera.
Bẹ́ẹ̀ kí Sanwó-Olú ya wèrè mọ́ lọ́wọ́.
That's why they are called security. The camera that they pulled off, it was a decision that the local
Eléyìí kọ́ ní ìwé, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ kí n sáré fún yín ní mi, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ n fún yín ní mi. Ṣé mọ̀ pé ọ̀gá sójà ní nígbà táwọn èsè kínní, so possible káwọn yin, káwọn da ojú jagamu lé orí àwọn ọmọ táwọn tó bí tó lè dọ̀rú ọmọ àwọn tó bá jọmọ àwọn táwọn lè pa wọn. Ẹ mọ́ gbàgbé pọ̀gá sójà náà, ìyẹn mi pọ̀gá sójà, wọ́n ní "We are not open fire." Ìyẹn mi pé ọ̀gá sójà yẹn, ẹni tẹ́ ẹ rí yẹn, ó yẹ kẹ́ ẹ bú so. Ẹ̀yin abiyamọ yé, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ lọ ọmọ tó ń pa, ó yẹ kẹ́ ẹ mọ kẹ́ ẹ bu arákùnrin so ní we are, kò ní they are. Ìyẹn mi pò náà wà lára wọn, torí èmi mọ̀rọ̀ gbọ́. We are ó yàtọ̀ sí they are. They are, ìyẹn mi pé wọn ò ṣe nǹkan bọ̀. We are àṣẹ ha nìyẹn. Ìyẹn mi pé èmi náà wà lára wọn, ó wà bẹ́ẹ̀ nìyẹn. So let me play this another video to show you that they shot at Lekki toll gate. They shot there. They opened fire, but the soldiers said they were not open fire on them, but they open fire. I want to show you the another evidence that the people páyín èèyàn páyín ní Lekki toll gate. Ẹ máa wó òyìnbó ká, èmi ò gbé èbó. Àti tẹ́ni ọmọ ológo ajáfẹ́tọ̀ ọmọbìnrin.
Dead bodies.
Gbàgàm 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 gbàgbàgbà. Sanwó-Olú ló sọ̀rọ̀, èmi kọ́. This is the full evidence. This is evidence. Ṣé ẹ ti rí àkọlé gan? Lagos State Governor to one to CNN. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ó parí. Tí wọ́n bá tó bá post nǹkan, tí àwọn fact checker tó bá lọ report ẹ̀, fact checker máa ní tí CNN ò bá tí ì gbé nǹkan yẹn, wọ́n ní irọ́ ni. But this one, CNN, the worldwide CNN ló post Sanwó-Olú ọ̀tá lè yàn kú. Ó yẹ kẹ́ ẹ ṣépè fún wọn ni. Documentary ni mo wọ́pọ̀, fídíò pọ̀ fún yín. Ọlọ́run tí n bá dúró pẹ̀lú yín, ẹ pokùnso ni. Bẹ́ẹ̀ ṣe ní depression, lèmi náà ní depression. Àjọ depressionology ni. Ẹ̀yin èmi lẹ̀ ń dà láàmú. Tẹ́ ẹ bá dáwọ́ lọ́rọ̀ mi, ẹ jàsẹ̀. Yóò dà bẹ́yìn tẹ́ ẹ fẹ́ wá. Ṣé ẹ ti ready láti gbọ́ Mr. Tinubu lára wọn? Ẹ jẹ́ àgbọ́, ẹ máa gbọ́ o.
Two dead bodies. That's what we've seen from all the morgues. That's what we've seen going to hospitals. That's what we've seen as records. Two dead bodies.
Kí ló wí bẹ́ẹ̀ ń, ẹ̀yin èèyàn mi? What did you hear now from Lagos State Governor Babajide Sanwó-Olú? What did you hear now? Loud speaker. What did you lie now? What did you hear now? Ajibike, jẹ́ kán mọ̀. Ọláìyá Peter. What did you hear now? Ọláníyàn Chandrak. Gbẹ̀ngà ọmọ Yorùbá Nation. Káyọ̀dé Tèmítọ́pẹ́. What did you hear now from Lagos State Governor? Mi ò tí ì rí comment. Ẹ máa kọ síbẹ̀ pé Babájídé Sanwó-Olú, Lagos State Governor, said there were, àbí there is two dead body. That means èèyàn méjì ló páyé ní Lẹ́kì toll gate. Yẹn mi pé èèyàn kú, wọ́n sùtì torí sọ́jà kúrò. Ẹ dákẹ́ bẹ́ẹ̀ mi kọ́ bẹ́ẹ̀ ń tẹ̀mí fẹ́nu. Ẹ má kàn déédéé kọ two dead, ẹ bá forúkọ Sanwó-Olú síwájú ẹ̀. The governor of Lagos State said kínú bóyá kí n bá yín tún play kẹ́ ẹ lè kọ́, torí ẹ gbúdọ̀ ẹ kọ́.
Ẹ má kàn déédéé kọ two dead lásán. Ẹ kọ "Lagos State governor said", Lagos State Governor Babájídé, ẹ kọ orúkọ rẹ̀ sí, Babájídé Sanwó-Olú said. Yes, ó yá, máa tún rewind. Ẹni bá dà wá láàmú, ogun ọ̀run á da yé ẹ̀rú. Ẹni bá ní ká má wí tí ogun ọ̀run máa pa tilétilé, tọmọtọmọ, tòfótòfófó máa bá yín. Bẹ́ẹ̀ ni báwọn tó ń ṣe ṣòfò ọmọ lẹ́yìn náà máa ṣòfò ọmọ tìyín náà. Èyí ní ṣàdúrà fún yín. Kí kudos to you, Adémilọ́wọ̀n lórí tẹ́ni ọmọ ológo tí Dayọ̀ Peter. Ó yá, ẹ̀kọ́ síbẹ̀: Babájídé Sanwó-Olú, the Lagos State governor, said two people killed in violence. Yúrẹ́, ó yá, ẹ̀tún gbá.
Two dead bodies.
Kí lẹ gbọ́ yẹn? Two dead body. Ó yá.
That's what we've seen from all the morgues. That's what we've seen going to hospitals. That's what we've seen as records. What has happened is there's been so many footages that we're seeing that people have shown, but we've not seen bodies. We've not seen relatives. We've not seen anybody truly coming up to say, indeed, XYZ, I'm a father, I'm a mother to someone, and I cannot find that person. Nobody has turned up, right? I've been to the ground. There is no scratch of blood anywhere there.
Who ordered people to be shot and which branch of security services carried out the shootings?
Well, I mean, from the footage that we could see, because there are cameras that are at that facility.
Everyone sit down, sit down.
It seems to me that there will be men in military uniform, which will be Nigerian army or something.
So you're saying that it was military officers who ordered peaceful protesters be shot at Lekki, Lekki Tollgate.
Yeah, that's what the pictures, Yes, they were there. That's what the footage, I mean, that's what it shows.
Will that CCTV footage at the tollgate be part of the investigation that you have now called for?
It will be. Certainly it will be. It will be. And they're starting on Monday. They're going to be all be available for the judicial panel to review. It will be.
Do you commit to a full investigation of what happened on the ground?
Absolutely. I do.
And will people be held accountable?
They certainly would. I mean, we'll do everything to ensure that they are held accountable. We'll do everything.
It's a very simple question. Will they be held accountable?
Well, I mean, to the extent that I'm not the commander-in-chief of the armed forces, I mean, I'm
And the chief of armed forces now telling us they were now open fire. Babajide Sanwo-Olu said people dead at Lekki Toll Gate. Yes, they were two. Babajide Ìyá Jíbìkẹ́ ní Babajide Sanwó-Olú said two dead body. Yes, at Lekki Toll Gate. Governor Sanwó-Olú said, ẹ jẹ́ ká pín ní ètò rẹ̀ evidence nítorí ìjọba monitor mi báyìí lásìkò wọ́n ti invite mi láìpẹ́ yìí. Ẹ jẹ́ mọ́ sọ rẹ̀ olórí ibú wọn fẹ́ kọ́ gbọ́ sí mi lápò ẹ̀ ní rí mi mú. Queen of analysticology. Wọ́n ní two dead body, governor state said it. Babajide Sanwó-Olú said people dead at Lekki Toll Gate. Thank you, George. Two dead body, governor Lagos State said it. Thank you. Ajibike, evidence mi nìyẹn. Babajide Sanwó-Olú said two dead body. Thank you. Thank you. Thank you. Thank you. Yomi Famuyi, wọ́n ní Sanwó-Olú kill two at Lekki Toll Gate. At Lekki, God will pay him more than that. He did. Thank you. Bí ènìyàn ti ń parọ́ fún kó má àbí kò bá mọ̀, ẹni tí ń parọ́ mọ̀ ní ọkàn rẹ̀. Ọmọ ológo, tẹ̀síwájú. Thank you. Mo ti gún ọ̀sán ọ̀hún. Babájídé Sanwó-Olú. Ani and he Babajide Sanwó-Olú just confirmed that military open fire. Bam. Ẹ jẹ́ mọ́ jẹ́ ẹ fún mi lápá tẹ́sán, èmi gan fún yín lápá tẹ́sán, èmi ẹlẹ́yà wèrè ni. Mo ní ẹ mọ́ dọ̀dọ̀ mi, tẹ bá ti sọ̀sì kiri, tẹ bá ti ń dé péjì mi, ẹ mọ̀ jìyà ni.
Bí péjì mi bẹ́ẹ̀ bá ṣe fi ń ṣe experiment bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káwọn ẹ máa ṣe election yín, ẹ jẹ́ kémi náà máa sọ̀rọ̀ tèmi. Ẹ máa parọ́, ẹ bá ti parọ́, ah, ó lè take mi ní ọjọ́ pípẹ́. Màá farabalẹ̀ wá gbogbo tí mo mọ̀ pé nǹkan ò kì í lọ lórí Facebook yìí. Bó pẹ́ bóyá àṣírí yín tí báyìí ti lè rí báyìí kì í bọ́ ń ta lọ. Ọlọ́run ló ní kí n ṣe pé n jáde lọ́sàn-án gan lénìí. Bí mo ṣe wọlé báyìí, mo bá kàn ní jẹ́ nǹkan fóònù o, gbìm, AIT ó tó jọba ìmọ̀. Níwọ̀ iná lọ ń parọ́ báyìí tó ìwọ lọ lọ sí Lẹ́kí, ìwọ níwò open fire lórí àwọn ọmọ wa, àwọn ẹlẹ́rìí bímọ bọ̀ wá bá wa sọ. Thank you, AIT, thank you. Ẹ jẹ́ àgbọ̀ tán, ẹ sáà máa rí CNN sáré àbí sírọ́ ni? Ẹ̀yin èèyàn mi, sírọ́ ni? Ẹ bá ń tẹ love kọ́wọ́ rẹ̀ ó gbáre. Tẹ love, ìwọ tínú rẹ̀ dùn ní kó tẹ love. Ìwọ tó bá ṣèkà, tó bá tẹ love, èpè ó pa ọ́ o. Torí bí bá ṣàdúrà, bí bá ṣe mistake ṣàdúrà fún ọ, yóò di èpè fún ọ. Torí ọ̀ lè ṣe mí níbi kọ́ ní mo ṣàdúrà fún ọ, ibi ó bọ ayé rẹ. Bá ń tẹ like, ìwọ tínú rẹ̀ dùn láfẹ́. Now, ẹ jẹ́ àtúngbọ́, ẹ jẹ́ àtúngbọ́, ó wà important.
Two dead bodies.
Alágbára ayé.
That's what we've seen from all the morgues. That's what we've seen going to hospitals. That's what we've seen as records. What has happened is there's been so many footages that we're seeing that people have shown, but we've not seen bodies. We've not seen relatives. We've not seen anybody truly coming up to say, indeed, XYZ, I'm a father, I'm a mother to someone, and I cannot find that person. Nobody has turned up, right? I've been to the ground. There is no scratch of blood anywhere there.
Who ordered people to be shot and which branch of security services carried out the shootings?
Well, I mean, from the footage that we could see, because there are cameras that are at that facility.
Everyone sit down, sit down.
It seems to me that there will be men in military uniform, which will be Nigerian army or something.
So you're saying that it was military officers who ordered peaceful protesters be shot at Lekki, Lekki Tollgate.
Yeah, that's what the pictures, Yes, they were there. That's what the footage, I mean, that's what it shows.
Will that CCTV footage at the tollgate be part of the investigation that you have now called for?
It will be. Certainly it will be. It will be. And it's starting on Monday. They're going to be all be available for the judicial panel to review. It will be.
Do you commit to a full investigation of what happened on the ground?
Absolutely. I do.
And will people be held accountable?
They certainly would. I mean, we'll do everything to ensure that they are held accountable. We'll do everything.
It's a very simple question. Will they be held accountable?
Well, I mean, to the extent that I'm not the commander-in-chief of the armed forces, I mean, I'm the governor of the state, right? The report will be out. We will channel the report to all the relevant authorities in the state to ensure that everyone that is found culpable is accountable for the act.
2017, they've been announcing that the SARS unit has been disbanded. They announced in 2017, announced in 2018, announced in 2019. Now in 2020, they announced again. They just think we're stupid because you're literally just renaming this unit and expecting us to say, oh, yeah, wow, that's great.
The SARS, or Special Anti-Robbery Squad, has been described as nothing but a money-making terror squad with no accountability. Random, I've heard it described as vicious. I've heard it described as wholly set on extortion. This criticism will not be new to you. And in the past, the government has promised to scrap the group on a number of occasions. Why should anyone believe the government this time around?
The president made a pronouncement and says it's been disbanded. The Inspector General of Police made a pronouncement that it's been disbanded. Then the protesters, they went forward and said, we want 5 for 5, meaning we have 5 other things that we want government to do ASAP. Some, yes, we could deal with within days. Some will take fairly longer time, a month, 2 months, 3 months.
What about the disappeared over the years?
The what, ma'am?
The people who have disappeared at the hands of the Special Anti-Robbery Squad.
Yeah, so that's what it is. The people have claimed that, I mean, their friends or their family members have been killed.
Ẹ bá like o.
So this judicial panel of inquiry is meant to bring all of those stories To accountability, where we can make restitution, where the families can come and prove and identify the officers that are responsible for this.
Do you concede to the allegations that SARS is or was a money-making terror squad with no accountability?
Well, I mean, those are very strong words, and I think it would be very unfair to just generalize everyone like that. I think everybody agrees that there's a reform that needs to take place. There's a change that needs to take place. There's some truth that need to come on board. So, I mean, I have been one of the advocates that says, indeed, they should be scrapped. Let us have genuine reforms. Let us have better conversation and around how we police our citizens, how we police the state, so that we can have a more enduring citizens-police relationship.
If you do not concede to the descriptions that I have seen and heard of the group, then how would you describe the Special Anti-Robbery Squad?
I think it's a group that have been ill trained. They've been illy motivated. They've not been fully equipped with a standard operating template for them to know and appreciate the level of their responsibility in our society. And that's why it seems that they just went off the cuff completely, probably also because they are not being well compensated, remunerated. Everybody that drives a flashy car, maybe they think, I mean, they can extort from there, very unfortunately, and it's very condemnable.
Is it international pressure that has persuaded you as the governor, the government, the president to finally speak out about what is going on and what protesters have been demonstrating for so long in Lagos and in Nigeria?
There are no international pressure whatsoever. These are genuine protesters that we all believe, we all acknowledge. I was the only first governor, amongst my, I'm with due respect to all my other colleagues who all came out to meet with them. I was the first that led from the front. I carried the EndSARS flags with them. I met with them twice, and we all had the rally together. We all walked together.
Do you genuinely believe that there will be change as a result of what has happened over the past couple of weeks?
Àbó ti change. Àárín nǹkan kan kò change, ariwo náà pa ká.
There seems no genuine
Yeah, to be honest, I genuinely, Becky, I genuinely believe there will be change for two reasons. One, what has happened, especially in Lagos, is extremely unimaginable. That's number one.
You know?
Number two, it was a clarion call for all of us in government, especially, understanding and realizing what the youth, what they truly want us to be doing. So it hit all of us like a thunderbolt, and it was just a wake-up call.
Don't believe them. Ṣe rí ẹ̀yin ọmọ, ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò mí, ẹ̀yin ọlọ́gbọ́n àtolóye, ṣe rí tí ẹ bá rí wọn ní iwájú yín tí wọ́n bá ń sọ̀rọ̀, tí wọ́n bá ń sọ̀rọ̀ tútù lẹ́nu bíi pé irọ́ ni, is a plan. Àwọn tí wọ́n rán níṣẹ́, wọ́n plan ẹ̀ ní àjọmọ̀ wọn nínú ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ òkùnkùn. Àwọn náà tún ti máa rán àwọn media míì, wọ́n ti máa recruit àwọn èèyàn síta tó máa máa defend wọn pé èèyàn kan kò kú, àwọn ni. Bọ́n ṣe máa rán nìyẹn. Wọ́n máa rán jáde pé kán máa sọ pé nǹkan kò ṣẹlẹ̀. Wọ́n ti máa ní media tó máa máa takò, wọ́n ti máa láwọn blogger kan ti máa sanwó fún tó máa máa takò tẹ́ ń sọ yẹn. Tí wọ́n bá rí pé ẹ̀yin márùn-ún lẹ dúró lórí pé ó ṣẹlẹ̀, wọ́n á make sure pé gbé èèyàn 10 lórí pé kò ṣẹlẹ̀ kó lè borí yín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá relent, ẹ máa win wọn, ẹ máa win wọn. Lekki toll gate tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, fúnra yín lẹ gbọ́ lẹ́nu Babájídé Sanwó-Olú, not me. He has already said it on CNN television. CNN, kì í ṣe BBC. CNN lélẹ́yìí, CNN tó ń bá àwọn ìjọba àgbáyé ṣiṣẹ́ pọ̀, CNN rèé. Kódà tó o bá gbé ní tí ò yẹ kó gbé, tí fact checker bá gbé, á ní CNN ò tí ì gbé, ìyẹn mi pé is a false news. So àwọn ò gbé false news ń bí. Ọ̀dọ̀ àwọn tó nímọ̀ làwa ti ń gbé nǹkan wá tí wọ́n gbé fake news.
Eléyìí tó bá jẹ́ false news, àwọn ò tiẹ̀ ní dọ́nà bá wa gan, spirit wa gan jẹ́ ká mọ̀ pé false lélẹ̀. Ṣùgbọ́n lórí ẹ̀gbọ́n tí sójà yẹn wí, so Babájídé Sanwó-Olú ti sọ nísìn, ó léèyàn méjì, àtẹ̀yàn méjì, àtẹ̀yàn 90, àtẹ̀yàn méjì, àtẹ̀yàn 90, èèyàn sáà lọlẹ̀. Wọ́n dẹ̀ láwọn òṣù tí Lẹ́kí. Ẹ dákun, táwa ni ta ló ń purọ́ náà méjèèjì? Ta ló ń parọ́ nu sọ́jà? Ọ̀gá sọ́jà, ọ̀gá sọ́jà military, ọ̀gá military, àtẹ̀yìn àti Sanwó-Olú, èwo ló ń parọ́ náà méjèèjì? Ta ni ká gbàgbọ́ báyìí? Nígbà tí ọ̀gá military lóhùn ò shoot, tí Babájídé Sanwó-Olú ní ẹ̀ shoot, èèyàn méjì lọ lẹ́nu wọn lóòótọ́, èèyàn méjì balẹ̀, arípa aróòkúta record nínú rẹ̀, àmọ́ ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n sáyìn ó sà sọ pé èèyàn méjì balẹ̀ wí. So ta ló ẹ dákun, ta ló ń parọ́ náà méjèèjì báyìí? Ta ló ń parọ́ nínú Babájídé Sanwó-Olú àtàgá military? Ta ni ká gbàgbọ́? Ọ̀gá military láwọn ò yin nǹkan kan, wọ́n láwọn ò shoot, wọ́n tún ń purọ́, wọ́n tún fọmọ́. Sẹ́rí tí ẹ̀ bá sẹ́rí, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹnu dùn gan o. Sẹ́rí ilé ayé tẹ́ wà yìí, mo ti rí ìrírí ayé gan. Tí àwọn èèyàn bá ń parọ́ fún yín, ibẹ̀ ni mo ti mọ̀ pé àwọn èèyàn máa ń pa irọ́. Ah, àwọn èèyàn á dẹ̀ hun irọ́ jọ. Mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ irú ẹ̀dá tí Ọlọ́run dá mi, mo dúpẹ́ irú ìràwọ̀ tí mo gbé wáyé, mo dúpẹ́ lórí ìdílé tí mo ti jáde. A lè má lówó o, ṣùgbọ́n mo dúpẹ́ lórí ìfọ̀kànbalẹ̀ àti ọgbọ́n Ọlọ́run tó ń bá wa nínú ìdílé mi. Mo dúpẹ́ pé mi ò wá láti ìdílé tí ń ba ayé ènìyàn jẹ́. Mo dúpẹ́ torí pé wọ́n ní ọmọ tí ẹyá bá bí ní ẹyá ní òjọ. Béèyàn bá bí ọmọ, tọmọ bá ń parọ́ mọ́ ènìyàn, ọmọ nìkejì, tó ń hun rọ́jọ, tó ń blaspheme, tó ń blackmail ọmọ nìkejì rẹ̀ without any evidence, ẹ lọ wádìí ìdílé tó ti jáde wá. Ẹ ìyẹn mì pé ọmọ gásá ni. Bàbá mi Julius, ẹ káàbọ̀ sà. Ìyẹn mì pé ọmọ gásá inú ilé wọn ni kẹ ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀ orí ibú tán ṣe nìyẹn, wọ́n ṣe máa ń parọ́ mọ́ ọmọ nìkejì nìyẹn. Bẹ́ẹ̀ lómi bá hun rọ́jọ ní iwájú yín, á dàbí kẹ́ ẹ mú òkò kẹ́ ẹ lọ lẹ́mọ́ ẹlòmíì. Sẹ́ni ni mo fi máa ń sọ fún yín pé ẹ yẹra láti gbọ́rọ̀. Bíbélì gan máa ń sọ, ó ní yẹra láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Yára láti gbọ́rọ̀, lọ́ra láti ṣe kíni, láti fi èsì, torí pé irọ́ sáré, ó jìnnà ju òtítọ́ lọ. Ayé bá pa irọ́, tó bá hun irọ́ jọ, tó bá pa irọ́ mọ́. Mo gbọ́ ọ̀rọ̀ kan, ẹnìkan ń kù mí kan pè mí lánàá, wọ́n sọ, wọ́n send àwọn nǹkan kan sí mi, wọ́n ní kí n gbọ́. Tẹ́ bá rí bí arákùnrin ṣe ń búra, owó ọmọ kankan pa kíní tó ń sọ ẹsẹ̀, because ẹni tẹ́mi believe ni kò sí, èmi náà gbàyàn gbọ́ o, ẹ̀ sílé bọ̀ tán bá ní nípa nǹkan yẹn, mo fi ọwọ́ mi sọ̀yà lérí ọ̀rọ̀ yẹn. Ẹni dẹ̀ mú irọ́ yìí, irọ́ bàǹtàbàǹtà, ó dẹ̀ mú gbogbo ayé dẹ̀ wò wọ́n, ayé dẹ̀ ń ṣépè fẹ́ni tí ó ṣe lábẹ́ comment wọn. Ẹ̀yin tẹ́ ẹ bá rí èèyàn tó bá lòun láṣìírí èèyàn kan lọ́wọ́, ẹni kó play àṣírí náà, tó bó bá lòun ní voice, ẹni kó gbé voice ẹni yẹn jáde. Tó bá lòun ní fídíò, ẹni kó show yín ní fídíò ẹni yẹn. Tó bá ń pa irọ́ jọ fún yín, ẹ má báyàn ṣe pé. Mò ń sọ fún ìwọ ọmọ Yorùbá. Ṣe rí bẹ́ẹ̀ lómi ṣe máa ń kan àdánwò láyé, bẹ́ẹ̀ lómi ṣe máa ń kan àgbákò láyé, níbi kẹ́ ẹ máa dá sí ọ̀rọ̀ tí ó kàn yín, kẹ́ ẹ máa báyàn ṣépè fún orí ẹni tí ó ṣẹ̀yìn. Èèyàn kan á dédé jáde, á parọ́ jọ mọ́ mi, á hurọ́ mọ́ mi, n tí mi ò ṣe á ní mo ṣe, màá wá di ọ̀dẹ̀ pé à mi ò ṣe nǹkan yìí, ó wá kú bó ṣe jára rẹ. Kódà níbi tó lè dé, wọ́n tún ti ní àwọn tí wọ́n tún rán níṣẹ́ pé wọ́n ní bẹ́ẹ̀ lórí ẹni yìí ṣe. Nígbà tí mo wá padà gbọ́ ìmíì, la bá gbọ́ tán bẹ̀bẹ̀, la bá gbọ́ tán bá bẹ̀bẹ̀. Ǹjẹ́ wọ́n ti bọ́ ọ̀ta? Ǹjẹ́ wọ́n ti sọ níta pé irọ́ làwọn pamọ́ ẹnìyẹn? Ẹ̀yin dẹ̀ ti ṣépè fẹ́ni ẹlẹ́ni, ẹ̀yin ti ṣépè, ẹ̀yin ti bú, ẹ ti ṣépè fún, ẹ ti pè wọrí ṣó, ẹ ti bú lépè, bẹ́ẹ̀ dẹ̀ ní irọ́ ló pamọ́ ẹni ẹlẹ́ni. Ni mo fi máa ń sọ fún yín pé ẹ má máa comment tán bá ti ń sọ̀rọ̀, ẹ opinion yín, Bí encourage word ní kẹ́ ẹ máa lò. Don't abuse anybody. Má sọ pé torí pé wà lábẹ́ fake profile kó o máa attack anybody. Stop attacking people. Stop blackmailing people. Stop bullying people. Ẹ ń defame àwọn èèyàn. Ẹ má máa defame àwọn èèyàn mọ́. Ẹ má máa bà ayé ẹni tí ò bá ṣẹ̀yẹ, má bà ayé wọn jẹ́. Stop it. It is not good. Remember that one day, one day, wọn náà débẹ̀. Ká máa fojú onídọ̀tí wo ẹni tó ẹ pé wọn kò lè kábàtà ẹsẹ̀ rẹ̀. Ó ṣe mí láàánú. Ẹ máa máa sọ̀rọ̀ tẹ́ ẹ bá ẹni tẹ́ ẹ rírí, ẹni tẹ́ ẹ dá mọ̀, ẹni tẹ́ ẹ mọ̀ bó ṣe jẹ́. Ǹjẹ́ tẹ́ ẹ bá rẹ́ nìyẹn sójú gan, ǹjọ́ tiẹ̀ ǹjọ́ ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Ọkọ tẹ́ ẹ fẹ́ gan, ìyàwó tẹ́ ẹ fẹ́ gan, ṣó tiẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ ẹni tẹ́ yìí ń sọ yẹn? Ẹ tẹ́ pé olóòórùn nìyí tẹ́ ń pa àwọn kan lólóòórùn. Ẹ máa máa ba ayé èèyàn jẹ́. Ẹ má máa comment kẹ́ máa fi ba ayé èèyàn jẹ́. Stop using comment to attack people. We are educative program. My program is educative and awareness on Yoruba nation only, on Yoruba people only. All my news is for Yorubas, and tí bá dẹ̀ rí gist tó bá ń lọ ní media, tó bá ń go viral, tí any gist, video gist tó bá nítumọ̀, tó bá bá ọ̀rọ̀ location 419, I will carry it and talk about it. Àwọn òṣèré kan jà, it's none of my business. And then kinní kan tí mo fẹ́ sọ fún ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí Mercy Johnson, tí ẹ bá mọ̀ gẹ́ yíbò yẹn tó ń pè ní Júmèbí, ẹ máa rí i pé ó post kinní kan jáde lẹ́ni wípé òun o, òun pé àwọn kan ń sọ̀rọ̀ sí wọ́n bú wípé ó endorse Bọ́lá Ahmed Tinubu, ó ti endorse APC. Kinní kan tí mo kàn fẹ́ kó yé àwọn èèyàn mi ni wípé, ṣe rí tí àwọn èèyàn bá jáde láti endorse èèyàn, tí ẹ bá rí èèyàn pọ̀, ó ṣeé ṣe pẹ́pẹ́ nìyẹn dúró. Ṣe rí àwọn ènìyàn nílé ayé yìí, ẹni tí wọ́n bá fẹ́ já wálẹ̀, ẹni tí wọ́n bá fẹ́ kán mọ́ gbóhùn rẹ̀ mọ́ láyé, ẹni tí wọ́n bá fẹ́ rí rárá, ẹni tí wọ́n bá tiẹ̀ fẹ́ kó sọ̀rọ̀, tí wọ́n bá fẹ́ kí wọ́n rí papọ̀ mọ́ ènìyàn, wọ́n ready láti gbé ẹnìyẹn wálẹ̀. Ẹ mọ́ gbàgbé pé nígbà tí Babájídé Sanwó ẹ̀, tí Bọ́lá Ahmed Tinubu, ó ní Fúnkẹ́ Akíndélé, ó ní èèrà ní Fúnkẹ́ Akíndélé lẹ́gbẹ̀ẹ́ òun. Ó ní Fúnkẹ́ Akíndélé, káwọn èèyàn má dárúkọ Fúnkẹ́ Akíndélé lẹ́gbẹ̀ẹ́ òun, wípé òun ò fẹ́ kí wọ́n máa post Fúnkẹ́ Akíndélé, kán máa dárúkọ rẹ̀ níbi tó ń bá wà. Tí ẹ bá wo page tí mo orí page tí mo wà yìí, that is Vanguard page. Ó ní Vanguard, orí Vanguard ni mo wà yìí. Yeah, orí Vanguard. Ṣé Vanguard ni àbí Vanguard? Vanguard, guard, van, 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 fan, fan, fi, v, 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 Vanguard. Ẹ máa mọ èyí tó bá kọ ẹ, Vanguard News. Nípa ọ̀rọ̀ tó sọ, mo fẹ́ ká jọ kà á. Ní ẹnujọ́ mẹ́ta yìí, Fúnkẹ́ Akíndélé gbé fíìmù kan jáde tí wọ́n ń pè ní kíní kan alámàlà. Mercy Johnson ó wà nínú fíìmù yẹn. Mercy Johnson wà ńbẹ̀ and so many people bíi Sọlá Súbọ̀wálé, tó lè jẹ́ pé Fúnkẹ́ Akíndélé ó post ẹ̀ sí orí page ẹ̀ lórí Instagram. Ṣé nítorí wípé ọkọ Mercy Johnson APC ni, rírí tí wọ́n wá rí pé Fúnkẹ́ Akíndélé post fọ́tò yẹn, fídíò yẹn, bóyá ṣe interview, èrò ọkàn àwọn èèyàn burúkú tó ń pè ní APC, bóyá gbogbo èrò ẹ̀ ní pé bóyá wọ́n ti fẹ́ fa Mercy Johnson. But ẹ má dẹ̀ gbàgbé, wọ́n á try láti tètè wọnú ayé ẹ̀ láti fi wá cause trouble níta. Ẹ má gbàgbé pé Nollywood, torí mo rí táwọn kan ń attack Mercy Johnson, you don't have to. Nollywood ní Fúnkẹ́ Akíndélé, Nollywood ní Mercy Johnson. Ó kàn wú láti sọ pé kó náà sí orílẹ̀-èdè bàbá ẹ̀ ni, ìyẹn ilẹ̀ Yorùbá, torí mi ní pé Nàìjíríà, ilẹ̀ Yorùbá. Whether APC ní o, PDP ní o, ọmọdé ni, kò kàn mí. Èmi máa ń support ọmọdé. Ilẹ̀ Yorùbá ni. Tá a bá gba Yorùbá lénìí, ilẹ̀ Yorùbá ni Èkó wà. Tó bá jẹ́ pé ààrẹ ló fẹ́ lọ jẹ lókè lọ, tàbí tó bá jẹ́ pé Àbújá ní ọ́fíìsì gómìnà rẹ̀ tó lò fẹ́ lọ jẹ́, báyìí pé Àbújá ni máa attack ẹ̀, máa fún jẹ bọ̀. Èkó ní ilẹ̀ wa ní. Any governor kó máa ṣiṣẹ́ lọ ká fi gba Yorùbá bọ̀. Tí ò bá ṣe dáadáa, wò ó correct bí ibi táwa wà nìyẹn.
Correction ní judgment case, judgment, justice table lọ́rọ̀ tí a bí. Àwa máa ń ṣèdájọ́ wa balance ní tà nígbẹ́ kan fáláre. Torí rẹ̀ náà fi pe gẹ́ yẹn wípé kó wá, bóyá threatening ẹ̀ tàbí wọ́n ṣe nǹkan kan fún un, nítorí pé kó lè fi debunk nǹkan tí ó ṣe pẹ̀lú Fúnkẹ́ Akíndélé. Many people ní mo rí pé ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n wá ní, "I am confident in APC plan for women in Nigeria." Mercy Johnson. Nollywood actress Mercy Johnson has said she is confident in the plan of the All APC Congress for Women and Nigeria. The actress made his known on Wednesday when she attended the APC Woman rally for Bola Ahmed Tinubu, presidential candidate of the party. Mercy shared photo from the event alongside Babajide Sanwo-Olu, Òpònú Ayírádà, governor of Lagos State, olè apọmọlẹ́kúnjayé, on her Instagram page. The movie star said activists at the event has renewed her hope that the APC has good intention for the country, which I know that the APC don't have any good news because Shettima lẹ́ campaign fún. Shettima lẹ́ campaign fún. Bọ́lá Ahmed Tinubu dẹ̀ ready torí pé ó fẹ́ mark register eight tí Bọ́lá Ahmed Tinubu ń gbé lérí yẹn, ó fẹ́ kó wá sí ìmúṣẹ, and he is ready to do anything, ó ready láti pay anything. Owó yìí wà láti san fún any team. Wọ́n ti ń dàrin yín rú lọ náà báyìí nísìn. Wọ́n wá dà pé wọ́n ní she caption the photo here today, "I join His Excellency Babajide Sanwó-Olú," tó ní èèyàn méjì páyín ní Lekki toll gate, and then Jide Sanwó-Olú kìíní kan sandwich, and the incredible women leader at the mark up at APC Women Presidential Campaign Team at the APC Women South West Rally. As a woman wife to APC candidate Prince Odioke Ojikini kan ìgbónú orúkọ yín, and the money and mother, I am confident in the APC plan for woman, which is in line with the 35% affirmative, sorry, action for women. Ó wá ní, from the goodwill message and conversation with the woman leader, I was opportune to hear from the horse mouth, and I have renewed hope and of Nigeria and for the people of Nigeria. Wọ́n wá ní ó ní fọ́tò tí wọ́n yà ń bẹ̀ ni. So ìyàwó bàbá Jagabandit rèé, ìyẹn Yẹ̀mí Yèrèpè, ìyàwó bàbá Jagaban Jagabutu Yẹ̀mí Yèrèpè rèé, òní ní ẹ̀gbẹ́ kí náà porúkọ rẹ̀, Mercy Johnson. And then Sanwó-Olú rèé, òun ló wá yín bígbà tó bá gbókù gọdọ, ó wá yín sábọ́ bí òkú tán gbé gorí odó ogójúmọ́ ló dúdú ọ̀rọ̀ họ ìwọ̀n ló fítà ó rèé. Àwọn náà rèé, Mercy Johnson, àwọn náà rèé. Ṣé ẹ ti rí ìyàwó bàbá Jagabandit rèé, ló mú gbálẹ̀ dání, àti mọ̀ bóyá padà kó gbálẹ̀ yẹn bò wọ́n lórí last ni. Àwọn rèé, ṣé ẹ ti rí wọn? Àwọn rèé níbi tí wọ́n lọ níbẹ̀. But let me read some comments. Appearance fees. Eléyìí, "I'm really disappointed in you." Ìyẹn mi pé Mercy Johnson. And how much you collect? Some people say that Mrs. Johnson, Miss Johnson, please deceive them more and more, they need it. Eléwà ní, they have given you everything to so you will be not say so. Eléwà tó down. Collect your money, no sleep, no wake up. So many comments have been rolling under the post. Let me, because like a 4,200 comments and ló wà lábẹ́bẹ̀. Eléyìí ní disheartening, shameful of Mercy Johnson. Eléyìí wọ́n kọ́ collecting money from Richard, another APC or the one of Buhari and kini kan Tinubu. Even you, Mercy Johnson of all people, is also supporting evil now. Eléyìí sá àkọsíbẹ̀, I have lose, I don't want to lose you too. I took God to beg you, leave them. Ó wá ní bigger kìíní kan. Eléyìí ní shame, another beautiful show lost. So many comments have been rolling under the post. You can go and check it under the Vanguard page, Vanguard News. Ó ní orúkọ page yẹn ni ó wà lórí Vanguard News, torí Vanguard News mo lè gbé.
Àwọn Arise Channel, Arise TV, Channel TV. So tó bá ti ń jẹ́ pé ẹnu write up ní tí ì ṣe fídíò, màá gbé lórí channel, màá gbé Arise, màá gbé Vanguard. So but tó bá ti ń jẹ́ fídíò, I can carry it because face ẹnìyẹn ló wà bẹ́ẹ̀ in anywhere. That is the evidence for me here. Thank you so much as you enjoy the, ah, ẹ gbà mí, ṣé ohun tí mo ẹ jẹ́ n fi padà fi wọ̀nyí olẹ́wọ̀ yìí, Vanguard News lórí page wọn nìyẹn. You can go there to check it as well. Thank you so much. Ẹ káàbọ̀, bàbá mi Adéoyè. Thank you, Kadijat Kuku. That is why I like your program. Thank you so much, Kuku. Ẹ ṣé máa o. Ọdúnsànyà Bọ́lá, thank you so much. Good evening. You are welcome to Tenny Omologo. Please subscribe to my YouTube channel and help me to like and share. Thank you. Ẹ̀rẹ̀mílẹ́kún Ṣọ́bọ́lá, thank you, thank you, thank you. Now, torí wípé ó rí Fúnkẹ́ Akíndélé ní ìjọ náà, ẹ jẹ́ kí n lọ sórí Instagram àti Fúnkẹ́ ọmọ Akíndélé. Gbogbo ẹ̀ náà la fẹ́ gbé wá. Gossip ní àti sọ fún gist, any gist tó bá ti ń lọ viral, we will talk about it. This page is a TV and we are here to jàjàjú anybody. Àwọn òkè gbẹ́bí fáláre. Thank you. Ẹ jẹ́ ká sáré tún lọ sí orí Instagram. Ẹ jẹ́ kí n lọ share rẹ̀ wá sí orí Facebook ká lè rí péjì Fúnkẹ́ Akíndélé, kẹ́ ẹ lè rí nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí tí wọ́n bá rí èèyàn mọ́ yín, wọ́n make sure wípé wọ́n lè yí dàní. Kódà torí wípé ọ̀rẹ́ àkíní kan lámọ̀là, torí wípé tí wọ́n bá rí èèyàn mú ẹ, Fúnkẹ́ Akíndélé, ọmọ Jennifer, ọmọ mi tó dáa, yóò dáa fún ọ, ọmọ ìyá mi. Wọ́n wọrí adé adé kakaranka kò káyé. Ẹni tó bá wù kó lọ pokùnso. Yà ọmọdé ni ẹ ṣe Sanwó-Olú kó máa lọ. Ẹ̀jẹ̀ tó mu lẹ́kọ̀ọ́ yẹn ti tó, ẹgbẹ́ lòmíì wọlé, ẹ̀jẹ̀ tiẹ̀ ti tó, máa lọ. Àrídàjọ́ Lẹ́kí. So ọtún fẹ́ padà rí new hope yín, kò lè jọ padà síbi tó ti ń bọ̀. Bàbá rẹ̀ fẹ́ jẹ ààrẹ, ìwọ náà tó fẹ́ jẹ mí. So ẹ wá ń fi yẹn ṣe campaign. Ẹ jẹ́ kẹ́lòmíì náà lọ. Ẹ̀yin nìkan kọ́ náà ṣe ilé ayé fún. Dákun ṣe jàre. À tí wò bá ṣe máa lọ mú fóònù mi o. Mọ́ gbàgbé pé fóònù pọ̀ o. Fóònù méjèèjì tó bá ti ṣe bí mú bò mí sìn, ọ̀sìn login lọ́wọ́, ó ti login tán. Ẹ ṣeun. Ṣé ẹ ti like ètò? Yóò dáa fún yín. Ṣé ẹ ti like rẹ̀? Ṣé ẹ sí à mò ń fún yín láwọn gist tó ń lọ lágbàáyé tó yẹ kẹ́ ẹ. Kí ló ṣẹlẹ̀? Ó ń sorí burúkú lọ́wọ́. Má dìlé wa, àsìkò tí lọ. Àwọn èèyàn mi á sùn láńjímọ̀ ọ̀la ni ṣé ó parí lọ́dọ̀ wọn. Jẹ́ ń lo fóònù eléyìí dáre kí n fi sáré lọ. Ẹ jẹ́ fi fóònù eléyìí sí àrẹ̀ wá. Gist ni mo kàn fẹ́ ṣàlàyé fẹ́ èèyàn mi, torí Nàìjíríà bẹ́ẹ̀ ṣe wo Nàìjíríà yẹn, ìlú tẹ̀yìn ń wò yẹn, ìlú ìdààmú ni. Ẹ bá gbọ́ ìdààmú àdúgbò ní Nàìjíríà. Tó bá ti rí èèyàn báyìí papọ̀, tó bá ti rí èèyàn mọ́ yín báyìí níbi tó wá fọ́nìdé. Mercy Johnson, Mercy Johnson ní tí ní woman yìí, Mercy Johnson ní Fúnkẹ́ Akíndélé fi ṣe poster wall fíìmù ẹ̀ tó ṣe, àbí kí ló máa ń pè é? Ṣé poster kínní ni Fúnkẹ́ Akíndélé? Poster kí ló máa ń pè é? Poster kí ló máa ń pè é? Ìyẹn ẹ máa wó èbó ká. Fúnkẹ́, àwọn èbó tí ó máa jí èèyàn lórí. Ká máa ṣe máa wá èbó èbó èbó. Share profile. Ẹ jẹ́ kí n share rẹ̀. Yà ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ará mi inú Olúwa, á dáa fún yín. Ẹ dúró dè mí. Ẹ jẹ́ n fẹ́ rí ọ̀rọ̀ mi hàn kó má dàbí pé ṣe là ń parọ́ mọ́ wọn, torí wọ́n máa ń sọ pé àwọn ń parọ́ lọ́dọ̀ tiwọn. Àwa dẹ̀ ní àwọn òkì parọ́, àwa máa ń gbẹ̀rí wa tiwa. Àwọn náà máa ń hun rọ́jọ, àwọn náà máa ń rán àwọn èèyàn kan lọ máa parọ́ tó máa ń blackmail. We are not blackmailing here. We will say the truth and show you the proof of gbogbo everything. Àwọn ògbé èbó kò sì sí tẹ́sí sí èbó yín ò jẹ́ nǹkan kan. Ẹ dákun, ẹ jẹ́ á wo fíìmù, ẹ jẹ́ á wo Instagram ìyá wa Fúnkẹ́ Akíndélé. Now, ẹ jẹ́ ká lọ sórí Instagram wọn, kẹ́ ẹ jẹ́ ká wo fídíò náà tí wọ́n ṣe. But ibòmíì wà tó jẹ́ pé màá try láti lo ẹ̀ because torí àwọn copyright orin.
Torí àwọn copyright. Òun lẹ́wọ̀ yìí, òun ló fi ṣe poster kìíní ẹ̀. Ah, ó tún ní màá login ni. Login bó o. Ah, èwo ń wéré padà sẹ́yìn. Ó lẹ́ńwò yìí, ẹ wò, ẹ má jẹ́ kí èmi ò tiẹ̀ wá mọ̀ fún kínní báyìí. Àbí ká lọ sórí Facebook ni? Ok, àwọn tó wà ń bẹ́ẹ̀ pọ̀ o. Ń bọ̀, mo ń wá ibi tí Mercy Johnson, torí pọ́n ti rí i, ó ní Fúnkẹ́ Akíndélé ó fi ṣe poster kínní fíìmù yẹn. Yà òrè, ẹ ṣeun, àti gbèdé àti gbé ń tẹ̀ mọ́ jẹ́dé, mo gbé ń tẹ̀ mọ́ jẹ́dé o. Ẹ̀rí làwọn ọmọ gbé wá ń bí ẹni tí ọ̀rọ̀ wò bá tẹ́ lọ́rùn, àǹfààní wà láti lọ sùn. Òrè, ẹ ṣeun, òrè o, ń tà ń wíre o. Ẹ̀yin ọkọ ìyá mi, ṣé ń wò báyìí? Ṣé rí fíìmù tí Fúnkẹ́ Akíndélé gbé jáde? That is Battle, kí náà kọ síbẹ̀ torí ìrìn náà rí dáadáa, Battle on Buka, Battle on Buka Street, fíìmù náà nìyẹn. Òrè, ẹ má jẹ́ kí n torí copyright àwọn lẹ́ńwò yìí, torí pé àwọn tó Fúnkẹ́ Akíndélé, ẹ má dẹ̀ gbàgbé pé APC ní Mercy Johnson àtọkọ rẹ̀. Fúnkẹ́ Akíndélé dẹ̀ ní PDP ní ló fẹ́ lọ fún governor. Ìtorí ẹ̀ ló fi lọ rè gbé woman yẹn wá láti fi wá ṣe cause trouble lórí social media. Ṣùgbọ́n ó dàbí pé Mercy Johnson ó kàn fẹ́ gbé pè ní èpè làwọn èèyàn fúnra ẹ̀, torí pé ìlú ò fararọ, ọ̀nà òrówó ná. Ọ̀gágun Sanni Abacha, ayé ò gbọ́. Òré, ẹjẹ́ á gbọ́ interview rẹ̀, á gbọ́.
Ma slap again now.
Gbẹ́gbẹ́.
Idiot. Ọ bụrụ gị sị m, "Mommy, if you want to be number one, let us go and buy this Ankara table mat. Let us go and buy apron. Huh? Let's go and buy this foot poster, this ugly one that you bought."
Fúnkẹ́ nìyẹn, Fúnkẹ́ Akíndélé nínú fíìmù tó ṣẹ̀ ṣe.
With your mumu idea.
Ẹ̀rí. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin èèyàn mi? Gbogbo nǹkan táwọn APC ń ṣe nu wallpaper. Thank you, ọ̀nà pẹ́mi pọ̀ tẹ́ yá mi lóyìnbó, yóò dáa fún yín. Ohun tó ń ṣe wọ́n nìyẹn tó fi lọ rèé mú woman yẹn, kàn fẹ́ kí woman yẹn gbé pè ní. Kò kí ṣe fault Mercy Johnson, iṣẹ́ tiẹ̀ ló ṣe. Nollywood ni. Ẹ̀yin tí ẹ bá tẹ́bẹ́ pé tẹ́ bá rẹ́ni tí tẹ́ máa sáré báwọn èèyàn jà, don't fighting anybody again. I'm still telling you, gbogbo tẹ́ bá rí lórí social media kọ́ lẹ máa máa jà sí. Don't forget that Mercy Johnson is a Nollywood actress. Mẹ́ẹ̀ Fúnkẹ́ Akíndélé is a Nollywood actress. They can, wọ́n lè pera wọn láti ṣe fíìmù. Ẹ̀yin lẹ́ ń forí ara yín gbàgìrì ìta. Mo sọ fún yín, mo ní wọn bára wọn jà. APC PDP is a game. Wọ́n ń ṣe fíìmù ní wọn jà. Ìwọ ni kó má bá yàn ṣépè fún yàn, ìwọ ni kó ronú ara ẹ kó o ṣẹrú mọ́. Wọ́n ń cause trouble. Àwọn gangan wọ́n máa ní pé wọ́n ń display mò ń bọ̀ ẹni tó pè mí yẹn. Ìjọba máa ní ẹ, they are blackmailing me and they are doing this, they are defaming kìíní. Pàtí Jagaban ni ó sọ ń dòní, ó lóun ò lè wá sórí social media mọ́ pé they are bill they I'm not going to social media again. They abuse hell out of me. They abuse hell out of me. Wọ́n abuse gbogbo hell out of him. Who caused it? Because ẹ̀yin lẹ́ ń kọ̀ọ̀kan parọ́. Nígbà tẹ́yìn àti APC ò jà, ẹ̀ lè jà. Ibi tí APC bá ti ṣe cameraman yín yọ̀pọ̀, tí fídíò bá jáde nínú meeting, nínú town hall meeting tẹ́ bá ṣe, tẹ́ bá pe conference meeting, ẹ ti mọ̀ pájòjì ò wá bẹ́ẹ̀. Cameraman yín tó wà bẹ́ẹ̀ àtàwọn tó wà bẹ́ẹ̀, tí fídíò kan bá leak out, ẹ pera yín, ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀, àárín yín ni fídíò ti leak out. Tó bá wá leak out, sáwọn tó gbé jáde, sáwọn tó ń lò ó lè fẹ́ ṣépè fún ni, àbí àwọn tẹ́ ẹ jọ ṣe meeting? Ìyẹn ní pé fi ń cause trouble, ìyẹn ń cause trouble now. Nobody now. Tẹ́mi tẹ̀lé yín lọ́bẹ̀ ni, tẹ́mi bá nílé mi ó sọ̀rọ̀ lé lórí. Kọ́ọ̀kan ń pè mí, jẹ́ sáré gbé kọ́ọ̀ ni. Allo, allo. Yam. Akalẹ́ o.
Ọmọ ológo, ọmọ ìbílẹ̀, ẹ̀ka lẹ́.
Ó, ẹ ṣeun gan ni.
Ṣe rí nǹkan tẹ́mi fẹ́ sọ?
Ẹ kọ́kọ́ lọ mọ, ẹ lọ mọ kinní kan lálẹ́ yìí. Crowd lẹ́kàn ń rí pẹ̀lú APC, wọn ò lè dìbò fún wọn. Ẹ lọ kọ nǹkan tí mò ń sọ yìí sílẹ̀. Lóòótọ́, àwọn ò nídìí election o, à nídìí election, but crowd náà máa rí, ó máa yà wọ́n lẹ́nu púpọ̀, because tí ó bá jẹ́ pé àwọn èèyàn ponú pẹ̀lú adúrú ẹ̀jẹ̀ tó dà lẹ̀ ní Lekki Toll Gate, ìyẹn kan ti tó, ìyẹn ti tó. Ṣáwọn èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run mọ́ ni? Ṣé kò sí bẹ̀rù Ọlọ́run mọ́ ni? Pẹ̀lú adúrú ẹ̀jẹ̀ tó ṣàn yẹn, ó yẹ kẹ́nìkan tẹ̀ka. Tí ẹnìkan bá tẹ̀ka fún àwọn people yìí, ah, kódà ẹlẹ́dàá àwọn tí wọ́n ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀. Ẹ má jẹ́ kí n tí ì gégùn yẹn lálẹ́, ẹ jẹ́ n fi sọ́jọ́ mi. Ṣùgbọ́n campaign tẹ̀yìn rí tèrò ń pọ̀ lọ́dọ̀ àwọn PDP, ọ̀dọ̀ àwọn APC tẹ̀yìn ń ròyìn, owó ni o. Wọ́n fowó gbé wọn jáde ní 2,000.
Ẹ dákun, how much is 2,000?
Wọ́n lọ kó fáwọn elébi yẹn tó máa rọ́wọ́ mọ́tò láàárọ̀ kùtù, tó máa tẹ̀lé wọn lọ, tó máa lọ campaign. ₦2,000, èló ni 2,000? Ìyà tó máa jẹ fọ́dún 4, ẹ ti gbowó ẹ lẹ̀, tó bá yẹ ẹ máa ṣe pé ń wò lè pé yín ẹ ti fẹ́
Kò tiẹ̀ lè ṣiṣẹ́.
So a ti mọ ìdí ọ̀rọ̀, a dẹ̀ ti rí mọ́lẹ̀ ẹ̀bẹ̀ Ọlọ́run ti fi hàn wá. Ẹ wo orú oní elébi tó ríra ẹ̀ ní òwò tí ò tiẹ̀ wo fúnṣọ àwọn ọmọ.
Àwọn sì tún máa, mo tún fẹ́ play mi, ó tún wúlò, máa ṣe mí, ó máa ṣe mí.
Kó tún ní tó bá wù kó ṣe, ní tó tá lọ bá bọ̀, tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo ohun tóun náà ń ṣe yẹn, ó fi ń wá tàbọ̀ ara ẹ̀ ní. Èyí ìlú irú àwọn èèyàn bẹ́ẹ̀, ilé bí olóòórùn ó ti yé. Ẹ̀yin ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀. Election yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, kò ní wáyé. Èmi fẹ́ sọ nìyí.
Ẹ ṣeun, ẹ dápẹ́ o, adúpẹ́ sá o, ẹ ṣé o. Wọ́n ní election yìí ò ní wáyé. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí náà tí ìyá yìí náà wí. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. So ẹ̀yin èèyàn mi, ìdí nìyẹn tí wọ́n fi lọ gbé Fúnkẹ́ Akíndélé, tán fi lọ gbé Mercy Johnson, ìyẹn Dùmẹ̀bí, tán fi ní pé kó sọ̀rọ̀ dáadáa. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi downgrade pé bóyá kẹ́ ẹ lè cause trouble, àbí tinú, àbí bóyá ó ti bá Fúnkẹ́ Akíndélé lọ. Tí kíní kan tí mo like Fúnkẹ́ sí ni pé tó bá jẹ́ pé APC ni, ẹ̀jẹ̀ APC, tó ráwọn APC is a cultist group, tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ APC àbí PDP ló wà nínú Fúnkẹ́, tí kì í ṣe pé rí person tó jẹ́, tó bá jẹ́ lómi ni, kò ní gba ẹnìkan. Á máa wá wọn tó bá jẹ́ PDP òṣèré tó support ẹnìkan ló máa máa fún níṣẹ́, but kò nítumọ̀, kò kákún. Tó bá jẹ́ gómìnà, bí ò jẹ́ gómìnà, bó jẹ́ vice governor, bí ò bá jẹ́ vice governor, ó lówó ẹ̀ lọ́wọ́, ebi ò pa, kò lè tọrọ jẹ láyé. Àti àtijọ́ láyé ti dá eléyàn ti ń gbé gbàdìbò tó ń lulẹ̀. So tó bá wá lulẹ̀ yìí, ò ní mí ní òun náà try ní try ní nílé ayé. Ó ti wà nínú ìwé ìtàn láyé, ó ti wà nínú ògo Èkó pé ọmọ báyìí náà gbé gbàdìbò. Lóòótọ́ kò lulẹ̀, kò sí kankan, documentary ni, kò ní mí ní. So tó bá pe èèyàn wá pé kó wá bá ń ṣiṣẹ́, ẹ̀yin APC ni mò ń bá wí, ẹ má máa ronú pé bóyá gbogbo èèyàn tẹ́ ẹ bá ti rí èèyàn, kẹ́ máa make sure pé ẹ̀yin èèyàn, ẹ̀ ń ya èèyàn kúrò lẹ́yìn èèyàn, ìkànnì yín. Tẹ́ ẹ bá ti rí èèyàn kan báyìí, tẹ́ ẹ rí pẹ̀lú ilé, ẹ make sure tẹ́ ẹ bá ti rí àwọn èèyàn ńláńlá lẹ́gbẹ̀ẹ́ èèyàn kan, ẹ máa make sure pé àfìgbà tẹ́ ẹ bá ya ẹnì yẹn, àfìgbà tẹ́ ẹ bá ya ẹnì yẹn, tẹ́ ẹ bá ti lè kórìíra báyìí, tẹ́ ẹ bá ti like báyìí, àfi tẹ́ ẹ búrọ̀ ẹ fẹ́ rí èèyàn mọ́, bí kẹ́nìyẹn wà depressed, kí gbogbo àwọn tó jọ ń ṣeré kọ́mọ̀ bá rú ẹ̀dá bẹ́ẹ̀ ṣe mọ́. Kò dáa, kò dáa. Ìwọ tó dẹ̀ ń bú Mercy Johnson, má bú Mercy Johnson, wọn ò jà. Fúnkẹ́ Akíndélé is an actress, Mercy Johnson is an actress. Ọkọ Fúnkẹ́, ọkọ Mercy Aigbe àbí Mercy Johnson, ó ní senator ló jẹ nílùú wọn lọ́hùn. Bí ó mú sáà pé ó náà dìbò, ó di igbá kan mú ní inú APC wọn nílẹ̀ wọn lọ́hùn. APC lọ́kọ rẹ̀. So tó lè jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì, owó gọ́ọ̀mẹ̀ntì náà fi ń jẹ fàájì, tó ń gbálù, tó ń ṣe gbogbo ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ni. So APC ni wọ́n. So tó bá rí pẹ̀lú party tí ọkọ rẹ̀ ń ṣe, ẹ má attack rẹ̀. Fúnkẹ́ Akíndélé, òṣèré ni wọ́n. Tẹ́ ẹ bá ti rí àwọn èèyàn tí wọ́n, ẹ má mọ̀ báwọn búyàn, wọn bára wọn jà mọ́. Èmi mo ti rí ìrírí wọn jà, wọn jà. Mo bá sọ pé wọn jà, wọn jà is a game. Fúlàní nìkan ni ò bá wọn ṣeré.
Bọ́tẹ́ bá rí ọmọ Yorùbá kan, PDP, APC kan nínú tán bára wọn, tán búra wọn, ta irọ́ náà ń pa wọn hàn jà wọn níbi tán ti ń pàdé nínú ẹgbẹ́ wọn. One ni wọ́n ti bá ní one náà ní one náà ni wọ́n. Ojú yín ò sáàfọ̀ ńgbà tẹ́ bá rí Àtìkù àti Tinubu bí tán ti ṣe Tinubu Tinubu, Àtìkù Àtìkù, ṣé wọ́n bára wọn jánu? Dino Melaye àti Fani Káyọ̀dé FFK, ẹ̀rí wọn mọ́tán bú ara wọn jọ̀wọ́ bẹ́yẹn tí wọ́n náà lo cream kó ní gbogbo búrabúra tó gbé gbogbo fídíò síta. Ẹni bó ṣe búra wọn, tẹ́yìn dé comment lábẹ́ Fani, tẹ́yìn kan comment lábẹ́ Dino Melaye, ẹnì padà rí wọn tó ń dì mọ́ra wọn. Sẹ́ni pé wọ́n tó wá ń gbà tó ń forí sọ ògiri ní tiẹ̀ ta, tó ń waste data lábẹ́ wọn? Tó bá rẹ́ni méjì tó ń jà, má dà sí i lórí social media, ó lè ṣe plan. Ó tó bá ti ẹlòmíì wà tó yẹ pé tó bá ti rí pé orúkọ àwọn ti ń lọlẹ̀, tó bá ti rí pé orúkọ àwọn ti ń lọlẹ̀, wọn ò gbórúkọ àwọn mọ́, wọ́n kàn máa dédé ṣe nǹkan tó fọ́ nìkan. Wọ́n lè dédé ṣe nǹkan tó fọ́ ní táyé òfin máa gbórúkọ wọn ká. Is a game, game ni, kò sí wọn bá má búyàn. Yóò dáa fún yín. Ẹ jẹ́ n fi fídíò iye hàn yín. Ẹ jẹ́ a gbọ́ ohun tí wọ́n ní bàbá Jagabanu ṣe. Mọ̀mọ́ yìí ló sọ lórí Aláròyé. Wọ́n ní bàbá Jagaban, wọ́n ní jùjú oògùn tó oògùn ní Tinubu fi lé àwọn kúrò ní inú ọ́fíìsì. Èmi kọ́ ni mo sọ o, Aláròyé ló gbé jáde o. Màá tí mọ̀ Nù rèé, ẹ jẹ́ àjọgbọ́n.
Lájọ máa jókòó lájọ.
Ará àdúgbò yéè, ṣerú nǹkan tí Jagaban ń ṣe tó yìí, ẹ gbà wá o.
Gagaròdì.
Jagaban ló fi wọ́n ní pẹ̀lú tóògùn tóògùn tí jùjú níbà. So Jagaban ẹ̀ ń lo jùjú. Àṣírí ńlá lélẹ̀, ẹ wá gbọ́ tuntun yéè, àṣírí gbẹ̀ngbẹ̀. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́, ẹ bá wa ṣíà rẹ̀, jọba ń ṣíà fídíò yìí. Ẹ ò bí ẹ Aláròyé ó ṣe gbé fídíò kan jáde, àṣírí Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀. Àṣírí kọ̀ọ̀kan kan jáde, yá kan jáde. Wọ́n ní wọ́n ti ń lé wọn kiri tógun tógun náà ilé àwọn dànù. Ẹ jẹ́ àjọgbọ́ fídíò yìí, mi nìkan kọ́ ní ìfetí mi gbọ́ yàtọ̀.
Tinubu fẹ́ pé ká gba ẹgbẹ́ lọ́wọ́ àwọn bàbá ẹgbẹ́ AD. Àwa pẹ̀lú àwọn bàbá la dẹ̀ dá AD sílẹ̀, àwa Afẹ́nifẹ́re. Mo dẹ̀ sọ fún un pé, "Ah, báwo la ṣe lè gbé ẹgbẹ́ lọ́wọ́ àwọn bàbá tó ní ẹgbẹ́? Àwọn bàbá yẹn náà fi wá síbi tá a wà lénìí. Èmi ò dẹ̀ lè ṣe yẹn nítorí pé ilé tèmi ti jáde, a kì í ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn."
Ṣé ẹ ti rí Tinubu?
Bí ìjà wa ṣe bẹ̀rẹ̀ nìyẹn, nítorí pé ó ti rí i pé mi ò ní fún un ní support láti ṣe nǹkan tóun fẹ́ ṣe. Bọ́lá Tinubu ti kọ̀yìn sáwọn Afẹ́nifẹ́re pàápàá náà, nítorí pé kò kí ó ń ṣe ara wa tẹ́lẹ̀, kò sínú Afẹ́nifẹ́re, so kò ń ṣe ara wa. Mo dẹ̀ rò pé ìyẹn ló ṣe fẹ́ gba ẹgbẹ́ lọ́wọ́ àwọn àgbà Afẹ́nifẹ́re. Nǹkan tèmi kàn mọ̀ ni pé ìgbà tá a ti jàjà NADECO tán, tí a dẹ̀ ti ṣe AD, tí AD dẹ̀ ti wọlé, èmi fẹ̀yìntì díẹ̀. Ṣùgbọ́n bàbá Ọ̀nàsànyà ló pè mí ńjọ́ kan, ló dẹ̀ ní, "À, kò fọ́ ọmọ mi, a fẹ́ kó lọ ṣe igbákejì Bọ́lá Tinubu." Mo dẹ̀ sọ fún bàbá, mo ní ká jẹ́ pé Wahab Dosunmu ló wọlé o, màá ṣe igbákejì ẹ̀. Ṣùgbọ́n Tinubu yìí o, àjọ wà ní Senate ni, bẹ́ẹ̀mi dẹ̀ ṣe rí sí, kì í ṣe ẹni tí màá fẹ́ ṣe igbákejì ẹ̀.
Ló bá tán.
Ṣùgbọ́n bàbá Ọ̀nàsànyà bẹ̀ mí, ó ní kí n jọ̀ọ́ pé tí mi ò bá lọ ṣe, Afẹ́nifẹ́re ò ní ní nǹkan kan nínú ìjọba Tinubu, kí n lọ ṣe, kí n bá lè wà ńbẹ̀ fún Afẹ́nifẹ́re. Torí náà, ìgbà yẹn ni mo ṣẹ̀ wá gbà pé màá di igbákejì Tinubu. Àtẹ̀yàn bá ń wò wà èèyàn, èèyàn á mọ̀ béèyàn bá lè ṣe gbákejì ẹ̀, béèyàn ò lè ṣe gbákejì ẹ̀. Ṣùgbọ́n ìgbà táwọn bàbá ti bẹ̀ mí yẹn, kò sí, mi ò lè kọ iṣẹ́ sí wọn lẹ́nu. Oríṣiríṣi ìwà ni ó tiẹ̀ jẹ́, tògùn-tògùn àti dédé ẹ̀ ní pàápàá. Ṣùgbọ́n ìgbà tó yá ni ìkan náà àwọn àbúrò mi, Àwíṣẹ Savage, ló pè mí ní pé kí n lọ fi ipò yẹn sílẹ̀. Màmá mi náà pè mí pé èmi nìkan Ní ọmọ kan ṣoṣo táwọn bí, àwọn dẹ̀ ti dàgbà. Àwọn ò fẹ́ pé kó di pé àwọn ò rí ẹni tó máa sìnkú àwọn o, wípé kí n lọ fi iṣẹ́ yẹn sílẹ̀. Tinubu fẹ́ pé ká gba ẹgbẹ́ lọ́wọ́ àwọn bàbá, ẹgbẹ́ AD. Àwa pẹ̀lú àwọn bàbá la dẹ̀ dá AD sílẹ̀, àwa Afẹ́nifẹ́re. Mo dẹ̀ sọ fún pé bó la ṣe lè gbé ẹgbẹ́ lọ́wọ́ àwọn bàbá tó ní ẹgbẹ́? Àwọn bàbá yẹn náà fi wá síbi tá a wà lénìí. Èmi ò dẹ̀ lè ṣe yẹn nítorí pé ilé tèmi ti jáde, a kì í ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bí ìjà wa ṣe bẹ̀rẹ̀ nìyẹn, nítorí pé ó ti rí i pé mi ò ní fún un ní support láti ṣe nǹkan tóun fẹ́ ṣe. My sis ló máa ń pè mí ńgbà yẹn. Ṣe bó ń jẹ oúnjẹ mi ìgbà tá tiẹ̀ jọ ń ṣe campaign, cook mi ń bí báyìí ló ń ṣe oúnjẹ fún wa, ló máa pack ẹ̀, lájọ máa jókòó, lájọ máa jẹ, lájọ máa mú nǹkan kí nǹkan tí mo bá gbé sílẹ̀. Tá a bá ríra, tó bá kí mi, èmi náà á kí. Mo tiẹ̀ gbọ́ pé bàbá Ọbásanjọ́ tiẹ̀ sọ fún yín pé kó wá, kó gbìyànjú pé kó parí ìjà yẹn, ṣùgbọ́n kò wá. Dédé wa la mọ̀ pé Tinubu ò ń ṣọmọ Èkó, pé Ìrágbìjí ló ti wá. Orúkọ ẹ̀ ò dẹ̀ ń ṣe orúkọ Tinubu, ó yá orúkọ yẹn lò ní.
Ló bá parí. Àti ríre o.
Wọ́n dá sí i níwọ̀nba tó ń fi lè dá sí i, ṣùgbọ́n ìgbà yẹn Bọ́lá Tinubu ti kọ̀yìn sáwọn Afẹ́nifẹ́re pàápàá náà, nítorí pé kò kí ó ń ṣara wa tẹ́lẹ̀, kò sínú Afẹ́nifẹ́re. So kò ń ṣara wa. Mo dẹ̀ rò pé ìyẹn ló ṣe fẹ́ gba ẹgbẹ́ lọ́wọ́ àwọn àgbà Afẹ́nifẹ́re. Kò sí ipá kankan lórí ètò òṣèlú wa, nítorí pé ńgbà yẹn òun ti kúrò lọ́dọ̀ àwọn Afẹ́nifẹ́re pátápátá. Ó tiẹ̀ lọ dá tiẹ̀ sílẹ̀ tó ń pè ní Afẹ́nifẹ́re Renewal.
Ó parí.
So kò bá àwọn bàbá ṣe mọ́. Ó ti bàlújẹ́ pátápátá ni. Ṣé tá bá wò 1915, ṣé báyìí ní ìlú rí?
Rárá o.
2015, sorry.
Rárá o.
Ṣé báyìí ní ìlú rí? Dédé ìlú, dédé nǹkan ti dàrú.
Gidi gan.
A lè lọ sí Ìbàdàn sẹ́yìn, ká má máa bẹ̀rù pé bóyá àwọn kan wọ́n wá jí wa gbé lójú ọ̀nà. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá wo àpò ìrẹsì ńsẹ̀yìn, àmọye tá à ń rà tẹ́lẹ̀, àmọye tó ti dà ńsẹ̀yìn. Railway wo náà ṣe? Tẹ́lẹ̀ railway tán láwọn ń ṣe, àfi tó ṣe lọ sí Niger ni mo lè sọ pé òun ló ṣe. Dédé ìyókù yẹn Jonathan ti ṣe sílẹ̀. Tẹ́ bá wo inú ìwé tí Jonathan ṣe, Jonathan ti ṣe, àwọn kan wá, wọ́n kàn wá ń gé tape àti gé ribbon káàkiri ni. Wọ́n ń parí iṣẹ́ tí Jonathan ti ṣe sílẹ̀ ni. Dédé àwọn railway yẹn Jonathan ló ti ṣe sílẹ̀, àfi tóun ṣe lọ sí ìlú ẹ̀ ní Niger. Èmi ò rò yí pé dèdè tẹ̀ ń sọ yìí pé ó rí bẹ́ẹ̀ rárá o. Ẹnikẹ́ni lè lọ sí ọ̀dọ̀ bàbá Fásọ̀rántì. Ó dá mi lójú pé Àtíkù náà máa débẹ̀, Kwankwaso máa débẹ̀, Peter Obi máa débẹ̀. And wọ́n bá débẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, wọ́n á bẹ̀ pé kó ṣàdúrà fún wọn. Téèyàn bá dàgbà, téèyàn bá ní kó ṣàdúrà fún mi, ṣé wà ní rárá ò ní ṣàdúrà ni? Ní ilẹ̀ àwa Yorùbá, tán bá bi àgbà pé kó ṣàdúrà, àgbàlagbà yẹn máa ṣàdúrà yẹn nìkẹ́, kò ní kọ̀ láti ṣàdúrà. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá Fásọ̀rántì ni. Àjọ àwàpọ̀ níkẹ́.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sì lọ sí Ìjẹ̀bú ní ilé Chief Ayọ̀ Adébánjọ tá a ṣèpàdé wa ń bẹ̀. Ìjẹta pàápàá náà, mo bá Chief Ayọ̀ Adébánjọ sọ̀rọ̀ lórí fóònù. A súnmọ́ra wa gan ni, kò sígbà tí a kì í ríra tá a kì í jíròrò. Tí ẹ bá bi mí léèrè, èmi kọ́ ni màá bá yín, ẹ̀yin lẹ máa bá mi. Tẹ́nìkankan ò bá dẹ̀ wá bá mi láti bi mí léèrè nǹkan kan, màá jókòó jẹ́ ní tèmi ni. Màá kọ́kọ́ fẹ́ sọ wípé ilé bàbá mi ní London náà ti dá ẹgbẹ́ ọmọ Odùduwà sílẹ̀. Bàbá mi ní president, Awólọ́wọ̀ ní secretary. Kán tó wá gbé wá, kán tó wá sọ di Action Group Afẹ́nifẹ́re, Dr. John Oni Akérèlé. Ìgbà tẹ́ bá dẹ̀ ń sọ wípé àwọn Akérèlé kúrò, àbúrò bàbá mi ló kúrò, ló di mínísítà lábẹ́ NPN. Ṣùgbọ́n bàbá mi ò kúrò, bàbá tèmi ó sì wà pẹ̀lú Awólọ́wọ̀. Wọn ò ṣe ẹgbẹ́ o àbí, ṣùgbọ́n wọ́n sì wà, wọ́n sì jọ ń sọ̀rọ̀. Ìgbà tí Awólọ́wọ̀ tiẹ̀ máa dá UPN sílẹ̀, wọ́n pe bàbá mi pé kán máa bọ̀. Bọ̀ bàbá mi sọ pé àwọn ti dàgbà, pé ó yẹ káwọn máa jẹ́ kí àwọn ọ̀dọ́, àwọn yẹn ni kán máa máa ṣẹgbẹ́ ń sẹ̀yìn. Wọ́n dẹ̀ fún mi ní lẹ́tà lọ sí ọ̀dọ̀ bàbá Awólọ́wọ̀. Mo dẹ̀ mú lẹ́tà yẹn lọ wípé èmi ni kán mú sínú ẹgbẹ́ ń sẹ̀yìn. Well, ẹ ṣáà rí bẹ́ẹ̀ kò ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà lÉkòó ó fẹ́ àtúnṣe. Ẹ wá wo àwọn ilé ìwòsàn, àwọn ibi táwọn ọmọ, ilé ìwé àwọn ọmọ ìmíì kò tiẹ̀ sí kinní lórí wọn. Ìmíì à ń rí i pé ilẹ̀ẹ́lẹ̀ làwọn ọmọ ń jókòó sí láti kàwé. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn lèmi fẹ́ ṣe àtúnṣe fún. Bàbá dẹ̀ wọ lọ sílé ìwòsàn, tá a bá wo bẹ̀, owó oògùn pàápàá náà, ọ̀pọ̀lọpọ̀ wọn á kó oògùn fún wọn, wọn ò ní lè rà. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni èmi fẹ́ ṣe, ká jẹ́ pé mo lè di gómìnà, but Ọlọ́run ò kọ̀ fún mi. PDP ni mò ń ṣe. Mo dẹ̀ wà nínú èyí tó ń pè ní Board of Trustees PDP. No, kò tako ìlànà wọn, nítorí pé gbogbo wa tá a wà nínú Afẹ́nifẹ́re, oríṣiríṣi ẹgbẹ́ ni wá. Ẹni tó wà nínú APC wà, ẹni tó wà nínú SDP wà, àwa tá a dẹ̀ wà nínú PDP náà, a wà ńbẹ̀. In fact, secretary wa PDP lòun náà. A kò sígbà tá à ní parí ìjà wa nínú PDP. Kì í ṣe kíní, nǹkan tá à ń sọ ni pé ẹni tó ń darí ẹgbẹ́, Senator Ayu, nítorí pé ọ̀rẹ́ mi ni Ayu, ṣùgbọ́n ó sọ pé tí president bá jáde ní Òkè Ọya, pé òun á kúrò, òun á fi ipò òun, ipò chairman yẹn sílẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n dẹ̀, àwọn gómìnà tí ẹ sọ pé wọ́n, mi ò sọ pé wọ́n kẹ̀yìn sẹ́gbẹ́ o, nítorí pé wọ́n wà nínú ẹgbẹ́, wọ́n dẹ̀ ti ń sọ pé àwọn ò ní kúrò nínú ẹgbẹ́. Àwọn dẹ̀ ń sọ fún pé ìgbà tó ti sọ yẹn wípé tí president bá ti jáde láti Òkè Ọya, wàá fi the position, ipò adarí ẹgbẹ́, wàá fi yẹn sílẹ̀ kí yẹn bá lè wá sísàlẹ̀ lọ́dọ̀ wa ń bí. Ó dẹ̀ ṣe nǹkan tó ń bàjà fún nìyẹn, wípé kó kúrò ńbẹ̀ ká bá lè yan èèyàn tiwa nísàlẹ̀ kó di adarí ẹgbẹ́.
Ló fà á? Nítorí pé téèyàn kan bá ti ní owó tó ti pọ̀ ju bó ṣe yẹ lọ, tó dẹ̀ ń lò ó láti fi ra dédé nǹkan, tó dẹ̀ ń lò ó láti fi ra dédé èèyàn, ibi tá a bá tiẹ̀ wọlé, wọ́n á ní àwa kọ́ la wọlé. Mo rántí ibì kan, mo rò pé ní Badagry ni, ọmọ tó wọlé, àwọn INEC wà ńbẹ̀, wọ́n ṣe fídíò ẹ̀, wọ́n fa ọwọ́ ọmọ yẹn sókè àti dédé ẹ̀. Ìgbà tó yá, ẹlòmíì ni wọ́n kọ sílẹ̀ pé ó wọlé ńbẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nínú PDP l'Ékòó nìyẹn. Èèyàn kan ti ra Èkó pa, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí o, mo rò pé ìyà ti jẹ àwọn èèyàn. Tí ìyà tó bá dẹ̀ ti jẹ wọ́n tí ò bá tó, tó jẹ́ pé wọ́n sọra wọn dolórí ìyà, ìyà yẹn á máa jẹ wọ́n lọ ni o. Ẹ̀bi yẹn wà ní ọwọ́ méjèèjì, ẹbí ìjọba, ó dẹ̀ tún wà lọ́wọ́ aráàlú. Ìgbà tó bá jẹ́ pé wọ́n á fún yín ní dìríkà ìrẹsì 2 àti ₦500, ẹ lọ tẹ̀ka fún wọn. Ẹ lè sọ pé ẹ̀bi yẹn ò sí lọ́dọ̀ aráàlú náà. Àwọn aráàlú ló yẹ kí wọ́n wo gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, ẹ lajú yín dáadáa kẹ́ tó lọ tẹ̀ka. Ìgbà tá a wà lọ́mọdé ló dáa jù. Nísẹ̀yìn, ìgbà tá a wà lọ́mọdé, tá a bá ṣẹ̀, àwọn màmá wa á nà wá. Nísẹ̀yìn, bàbá wà ní school, tá a bá ṣẹ̀, tíṣà lè nà wá. Nísẹ̀yìn, tí tíṣà bá nà ọmọ, àwọn òbí náà máa lọ, wọ́n lè pọlọ́pàá mú tíṣà pàápàá. So dédé nǹkan bẹ́ẹ̀ yẹn tó ti kúrò, tó jẹ́ pé àwọn ọmọ ìsẹ̀yìn wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n ni. Àwọn òbí wọn náà wọ́n á dẹ̀ rí wọn. Àwọn ọmọ míì, tẹ́ bá rí bó ṣe máa múra pàápàá náà, wọ́n á fẹ́ lè máa rìn ìhòhò lójú títì. Ṣé òbí wọn ò rí wọn kán tó jáde nílé ni? Oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á máa sọ̀rọ̀ sí àgbàlagbà bó ṣe wù wọ́n. Nígbà yẹn, a máa ń bọ̀wọ̀ fún ẹni tó bá dàgbà jù wá lọ ni. Bó tiẹ̀ ṣe jọ́ kan ni, ọ̀wọ̀ yẹn á wà. Ṣùgbọ́n nísẹ̀yìn kò sí irú gbogbo yẹn mọ́. Nǹkan tó dàbẹ̀ ń pé ó ti yàtọ̀ fáwa Yorùbá nìyẹn nísẹ̀yìn. Bóyá ijọ́ tí mo bí àkọ́bí mi ni inú mi dùn jùlọ. Ah, ó ti pẹ́. Wípé mo lè bímọ, wípé ọmọ yẹn dẹ̀ yè, ìyẹn ló mú inú mi dùn jùlọ. Ah, ijọ́ tí wọ́n pè mí pé ọmọ mi kan ó ní accident, ó dẹ̀ ti ṣaláìsí. Nítorí pé kó tó kúrò nílé, a jọ jẹun ni. Ìgbà tó ń bọ̀ lọ́nà, mo tiẹ̀ pè lórí fóònù, ó dẹ̀ lóun ò lè bá mi sọ̀rọ̀, òun wa mọ́tò lọ́wọ́. Kò dẹ̀ tí ì tó wákàtí kan tán dẹ̀ pè mí pé, "Ah, ṣé ìwọ ni ìyá ẹni báyìí báyìí?" Mo ní bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ló ti ṣaláìsí. Ah, ah, mo ní ṣaláìsí kẹ̀? Kí ló dé? Ah, wọ́n ní accident. Tó máa ń yà mí lẹ́nu ni pé, ah, mo tiẹ̀ dàgbà tó yìí, nítorí pé tí n bá ń rò ó, mi ò tiẹ̀ rò wí pé Ọlọ́run á fún mi ní àǹfààní pé màá dàgbà tó bí n ṣe dàgbà tó. Ṣùgbọ́n mò ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lójoojúmọ́ ni pé Ọlọ́run dá ẹ̀mí mi sí dìgbà yìí.
Ẹ̀yin èèyàn mi, ẹ kú ìjókòó. Ó dàbí pé ẹ ti gbọ́, but mo máa ń rí àwọn comment ni mò ń wò látàárọ̀ níbi fídíò tí ìyá yẹn ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ń bú ìyá yẹn, ọ̀pọ̀lọpọ̀ a máa ní ibo lẹ ti mọ́ra yín. Ṣe rí orí ẹ̀yin èèyàn mi ò pé o. Tí àwọn ṣe rí ẹ̀kan máa ń fojú pé tí irú èmi nísìsiyìí bá ní mo mọ àwọn nǹkan, àwọn èèyàn pàtàkì kan, ẹ máa ní ìwọ onídọ̀tí, ìwọ olóòórùn yìí, bó ló ti fẹ́ mọ̀ ọ́n? Because ọpọlọ yín lọ, because ọpọlọ yín lọ. Ọ̀nà kan lèèyàn ń gbà mọ̀yàn. Àwọn táwa ń bá sọ̀rọ̀, àwọn tó dájú bàbá yín lọ ní, àwọn gan fẹ́ bá ru wàá sọ̀rọ̀. Àwọn bàbá yín tó ń tìtorí wọn bú mi, àwọn gan fẹ́ bá, wọ́n fẹ́ bá rú àwa yìí, wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ pé ọmọ yìí tí ẹ̀ dẹ́lẹ̀ díẹ̀ wà. Ṣé mi ò kúkú Ọlọ́run ẹni mọ́ sọ̀rọ̀ títí ìkúkú sọ̀rọ̀ nípa Tinubu mọ́, but news tó bá jáde màá post ẹ̀, ẹ̀ tó mọ́ bá mi jà. Bá a post ogun, bí ìbá post ọ̀ràn, kí ló dé, kí lè wá fẹ́ kí n ṣe? Mi ò ti torí ti yín jáde, ṣùgbọ́n èmi mọ̀ pé wọ́n ṣe pa àwọn ọmọ Lẹ́kí, gbogbo ẹ̀dá tó ń sọ pé kí orílẹ̀-èdè yẹn sì wà bẹ́ẹ̀, kán máa ṣekú pa àwọn èèyàn láì ní sí justice yẹn, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ yọ sọ̀nù bí ọmọ wọ̀, àtọmọ yín lẹ́ẹ̀mọ̀ yọ sọ̀nù, ọkọ yín lẹ́ẹ̀mọ̀ yọ sọ̀nù, ẹ̀yin gẹ́gẹ́ mọ̀ yọ sọ̀nù bí ọmọ wọ̀. Sẹ́mi ni mo sọ̀rọ̀ bí? This is my evidence, this is my evidence. Nígbà tí yẹn yẹn ní Tinubu tó oògùn tó oògùn ló fi léun kúrò, ló fi gbógun tiwọn. Sẹ́yìn ò mọ bó ṣe ń lọ ni? Tó ní àwọn jọ máa jẹun, àwọn jọ máa jókòó pọ̀, àwọn jọ máa ṣe àṣepọ̀ ni mo ẹ máa rí pé Afẹ́nifẹ́re nìyẹn. PDP wà nù Afẹ́nifẹ́re, APC wà nù Afẹ́nifẹ́re. Ni mo fi ní wọn kì í bára wọn jà bọ̀. Tó bá ti ń di pé ká máa yọ ẹ̀mí lọ, ló máa ń di sọ atayanyan. Wọ́n ní Tinubu yìí ìkànnì náà ló kọ́kọ́ tú ẹgbẹ́ bàbá túlùtúlù, àwọn náà ní olú ayé tújọ, àwọn náà kọ́ túlù jàgà yìí náà ní jàgàrà òdì ẹ ó tún dé Èkó náà tuntun. Wọ́n ní jàgà èmi sàkọ́ mọ sọ́nìsì, àwọn tó wà tó jọ ń ṣe kán jọ wà tán jọ ń jẹ wọ́n ní orúkọ yẹn wọ́n ló yá ni. Èmi kọ́ mo sọ, mọ̀mọ́ rèé, evidence rèé, Aláròyé ló gbé. Mọ̀mọ́ ní jàgàròdì, wọ́n ní ọmọ Ìrágbìjí ni, kì í sọmọ Èkó. Evidence number one. Wọ́n ní éèjì rẹ̀ gan robot ni. Evidence number two. Wọ́n ní Tinubu náà tún ṣe àǹtẹ́nù táwọn jọ máa ń jẹun pọ̀, tí kúkú àwọn ò dáná táwọn ò jọ jẹun. Ẹ̀yin lẹ́yìn máa ń sọ pé lágbájá kan ò lè bá lámẹ̀dò ṣe. Àní ìwà burúkú ni ó yẹ ká máa stop láwùjọ wa. Kò yẹ ká jẹ́ kí ìwà burúkú kó máa lọ láwùjọ. Talk more, nobody can stop you. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó lè stop mi. Ohun tí wọ́n lè ṣe náà nìkan mọ́ report wa, àwọn sì mọ̀ sọ lọ. Ẹ bá report ẹ̀ délẹ̀, àwọn ọmọ sọ tíà, àwọn ọmọ àwọn tó ń ṣiṣẹ́ ebe lẹ́nu yóò borò kan ni. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ mọ ibi tẹ́ ẹ sọ̀rọ̀ yín sí o. Àwọn ẹlẹ́jọ́ ló bòrò. Obìnrin la mọ̀ tó ń sọ̀rọ̀ fún, àmọ́ pọ́kùnrin náà ti ń ti gbé bòrò. Obìnrin la mọ̀ tó ń sọ̀rọ̀, àmọ́ pọ́kùnrin náà wọn láṣìírí, ẹnu wọn ò bò. Àwọn aláìláṣìírí, káàmọ̀ ká mọ̀ sọ fún wọn, káàmọ̀ ká mọ̀ sọ fún wọn. Àníbi tó tiẹ̀ wá fọ́ nìdé, mi ò expect rẹ̀ ṣàjà fọ̀rọ̀ lẹ̀. Ìdájọ́ Ọlọ́run ń bẹ lórí gbogbo nkálukú, kò sẹ́ni tí ò ní gbèrè ẹ̀sìn rẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹja play títọ́ láàyà kí àsìkò wa tó lọ, torí àròjọ musolókun. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ọláìyá Igwe sọ lérí ọ̀rọ̀ yìí. Ẹ sáà gbọ́rọ̀ tí mọ̀mọ́ sọ nísìn, bí Jagarodi ṣe ń fi bó ṣe fi kinní lé wọn jáde, àfi sọ fún mi pé Tinubu ó ti ṣẹ̀, ó ti ṣe àwọn orí tó pọ̀, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀ jù. Àwọn nǹkan tó ṣe ti pọ̀ jù. Àwọn ló dúró dé lójú ọ̀nà lénìí. N ló fi máa ń dá kéèyàn wùwà rẹ̀ láyé. Tó bá ti wùwà rẹ̀, wàá kẹsàn-án rẹ̀ bọ́. Tó bá wùwà burúkú, wàá kẹsàn-án aburú. O ò lè gbin àlùbọ́sà kó ló fẹ́ fi ká ẹ̀fọ́. Ohun tó bá gbìn ni wàá ká láyé. Ìwọ ni kó o ṣe rere láyé. Ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ hùwà rere nítorí. Ẹ jẹ́ a gbọ́, ẹ dákun, ẹ jẹ́ a gbọ́ ilé, ẹ jẹ́ a ṣíà rẹ̀, ẹ jẹ́ a gbọ́, torí Ọláìyá Igwe ó lélẹ̀ tẹ́ rí, ó lé kékeré ni ó sì máa já mí ìwọjà. Ó lélẹ̀ tẹ́ rí, ó lè torí ẹ̀ tí ẹ̀ tí rí wájú, ó lẹ́ẹ̀rí gbogbo dọ̀dọ̀ ọ̀hún, ṣùgbọ́n lè báyìí ó lẹ́ẹ̀kanlẹ̀ dídì rí.
Ó lẹ́rìí gbogbo dọ̀dọ̀, ẹ rí gbogbo pàǹpàlà, gbogbo pàmbólàmbólà yẹn, ó lè máa rí everything. So ẹ ṣeun.
Ọláìyá níran o, ẹ mọ̀ wo Igwe níran o, ó tún ti sọ míì o. Ó lélẹ̀ tó ń lọ bọ́ra sí òwò létí òkun, ó ní ṣe bí ìdí lásán lẹ rí ẹ tí rí wájú. Ó lélẹ̀ tó sì máa ṣe nísìn, ó ló máa bà yín lẹ́rù, gbogbo ara ńlẹ̀ máa rí. Ẹ̀yin òṣèré tíátà, ẹ tètè pé àkíyèsí mánì yìí, eléyìí ò kì í ṣe pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn. Ẹ̀yin ọmọ Ọláìyá Igwe, ẹ pé Ọláìyá Igwe, eléyìí tó wí ó ti wá kọjá ẹ̀ báyìí. Ọ̀rọ̀ Ọláìyá ò sí ojú lásán mọ́ o. Ẹ má jẹ́ kí bàbá yín jáwọ́jà o, ẹ má jẹ́ ó jáwọ́jà o. Ó tún fẹ́ bọ́ mi eléyìí tó ṣe yìí, ṣé torí pé go viral yẹn, ó tún lòun fẹ́ ṣe nǹkan míì? Kò ronú àtúbọ̀tán, kò ronú pé nǹkan tó ń ṣe yìí kò ó sì máa wà lórí social media títí láéláé. Ọláìyá ti gbàgbé ọmọ tó bí, báwọn ọmọ tó jọkùnrin máa ní ìyàwó, àwọn ìyàwó ọmọ máa rí òwò bàbá wọn nítorí àtẹnujẹ, torí pé kí Bọ́lá Ahmed Tinubu lè wọlé. Ó lè jú rẹ̀ sínú àwẹ̀ biribiri 20 years, ó lè finú ara ẹ̀ sínú àwẹ̀ biribiri bí oṣù bíi 6 ẹ̀ tàbí oṣù bíi 4, oṣù kòtù mélòó kan tí wọ́n dìbò, sọ̀rọ̀ ẹ̀ sínú àwẹ̀ biribiri kó fi dìgbà náà. Ó tún bọ́ sí òwò. Ẹ mọ́ Ọláìyá so, ẹ mú Ọláìyá so, ẹ mú Ọláìyá so. Mò ń sọ tèmi, ó tún ti sọ mí, ó tún ti ju bọ́ǹbù mi lẹ̀. Olóhùn ó ní ìtẹ́ ń bọ̀ wá rí, ó ní yóò kọjá dáadáa, ó lérè tẹ̀sí ní kékeré ni o. Ṣé Facebook ò ní laná báyìí gbà tẹ́ bá rí mi ìwọ náà?
Thanks for staying with us. Veteran Nollywood Yoruba actor Lukman Ebun Oloyede, popularly known as Olaiya Igwe, has taken his support and advocacy for the emergence of the presidential candidate of the All Progressives Congress, APC, Asiwaju Bola Ahmed Tinubu, in 2023 presidential election to another whole dimension when he went naked at the beach to pray for him. Join us on the show is the man himself, Mr. Lukman Ebun Oloyede. Welcome to the show, sir.
Oh, good morning. Good morning.
Good to have you on the show. So you broke the internet this weekend. Everybody was like, "Ah, what is going on? Wait, Baba Agbalagba."
They turn it to that.
Exactly.
I don't have that in mind.
Tell us exactly what it was about.
Well, I thank God for giving me the opportunity to be on this program.
Okay.
I am here to tender my explanation. I am not here to tender any apology.
Okay.
But I want people to know the reason why I did what I did. Bola Ahmed Tinubu Asiwaju
Àwọn àjèjì
has done a lot in my life. And I've repeatedly have said it on some of my interviews. I don't want to waste much of my time to repeat it again, but I will go straight to what I did last 4 days ago. The reason why I did it. I was asked to stand up and to go and do it spiritually.
Àwọn ayé ti tẹ̀lé ẹ̀.
I slept. I am very, very, I have a gift of revelation.
Nírọ́ Ọlọ́run bá ní kó bọ́ hòhò. Ẹ dákun, ẹ jẹ́ a sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yìí. Ǹjọ́ possible fún Ọlọ́run tó ní ẹ̀yára tó ní pé tí Ọlọ́run dẹ̀ mọ̀ pé o ní ọmọ Bọ́lá Ahmed Tinubu tó ń wí, ọwọ́ rẹ̀ ò mọ́, ọwọ́ Bọ́lá Ahmed Tinubu ò mọ́. Ọlọ́run á wá sọ fún ẹ, ìwọ tí ìwà àti ego ò mọ́, tí ìwà rí ò dá, kí ni ìwọ ń ṣe fún Ọlọ́run tó wá jẹ́ pé nítorí ìwọ nìkan nínú 60 million people lọ́lọ́run á ní pé torí pé tó o bá ti lè rìn òwò ọjà yẹn o, Bọ́lá Ahmed Tinubu á wọlé? Irọ́ ló wà ń di ẹ̀. Kò possible and it can never be possible. Ṣó ṣeé ṣe ni ní so nínú 60 million people ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ṣe dẹ́ ẹ̀mí àwọn ọmọ lóró àti gbogbo àwọn tí ìyà ń jẹ, àìmọye àwọn tí ẹ̀jẹ̀ ti ti ọwọ́ wọn bọ́ lulẹ̀, àwọn tí wọ́n ti ṣe ìdájọ́ òkùnkùn fún, àwọn tí wọ́n irú àwa ẹni tí wọ́n ń wẹ̀mí tiwa ká, ṣé èèyàn gidi nù tọ́lọ́run sọ fún ẹ, tọ́lọ́run lu èmi bí tó yẹ kí wọ́n máa ṣe tiẹ̀ lọ, ẹbí tèmi lẹ̀ ń wá ká sọ Ọlọ́run ló wá ní kó bọ́ ò ọdún náà. Ẹ mọ̀ pé gbà mìíràn wà tó jẹ́ pé èèyàn máa ń rí revelation, revelation òkùnkùn náà wà, àṣetò èṣù náà máa ń fìràn hàn yàn. Ṣé ẹ mọ̀ pé gbà míì wà tó jẹ́ pé bóyá téèyàn bá ti ṣe àtẹnujẹ jù tàbí tó mu ọtí Tó ti mu ọtí àmusùn lálẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé òun dẹ̀ ni ó máa ń rìn sọ́dọ̀ àwọn MC Olúẹran. Bóyá wọ́n ti wò pé talent tó lè bá wọn gbẹ́bọ ní òhò, wọn ò dẹ̀ mọ bí wọ́n ṣe ṣe. Wọ́n ya kúkú péré ẹ̀ pé alálàtẹnujẹ kan lẹ́gbẹ̀ẹ́ wa ń bì àǹtẹ́nù ẹjẹ́ àpè ó dẹ̀ gbúdọ̀ jẹ́ gbajúmọ̀. Ẹni yẹn jẹ́ gbúdọ̀ jẹ́ gbajúmọ̀. Ìtàlẹ́ ẹni gbajúmọ̀ tó MC Olúọmọ dẹ̀ wò pé à èmi ọmọ yẹrí ẹ̀mí ò lè rírú eléyìí o, mo lọ́mọ ń tèmi, àmọ́ níyàwó, àwọn girlfriend pọ̀ lóríṣiríṣi, tí wọ́n bá wá rí gbogbo òhò òdì mi tó rí gbánú, à èmi ò lè ṣe. Gbogbo àwọn tó kù náà ń sá irú Bisola Badmus, Eniola Badmus, Wúlé Bàǹtù. Ṣé pọ̀ra mi tí mo fi pamọ́ tí mo ní mo ti slim, wọ́n já sí rí ó tú síta o. Mo ń lo rọ́bà ní o kankan ni mo ń lò fi pákéjì ẹ o. Táwa la lè rèé mú ògògó níbo? Mo lọ́mọ, mo tún lọ́mọ ọmọ, mo lọ́kọ ọmọ, mo níyàwó ọmọ, ẹ mọ́ ṣe yọnu. Nígbà wọ́n kọ́ látẹnu jẹ́ wo ló tiẹ̀ fẹ́ kú ẹgbẹ́ àlọ́lé wọ́n ṣe kàn ní kò lórí ìjókòó nù kó ọyá ǹdẹ gbéra ọ́ lọ etí omi lénìí, ọ́ lọ bọ́ sí òhò, ọ́ lọ gbẹ́bọ lọ sí etí omi. Ó ti gbàgbé pé omi kò mọrúkọ tómi ń jẹ́ tó yẹ kó porúkọ tómi ń jẹ́, ó ti gbàgbé. Afẹ́fẹ́ tó ń bá omi rìn tó yẹ kó porúkọ rẹ̀, ó ti gbàgbé. Kò mọ̀ pé gbogbo àwọn yẹn wọn ò lè ṣiṣẹ́ fún wọn. Lòun náà bá bọ́ta, ló bá ní Ọlọ́run ló pé Ọlọ́run á pè ẹ́, ìwọ ní gift of revelation, wàá ní gift of revelation ní ìjàmbá, ó ò rí gift mọ àwọn tó kó ọ̀daràn wọ Nàìjíríà, gift of revelation.
At times, I see what God plans for me ahead before it happened.
Okay.
I was sleeping that day, and the voice came to me and said, "Please stand up. You said you love Asiwaju and he has been assisting you." I said, "Yes." Stand up.
Abẹ́ ìwọ̀n ọgbẹ́ni MC Olúọmọ ló pè ọ́ lórí fóònù ọ̀gá dé. MC ló pè MC Musiliu kọ́kọ́ bí ló ọmọ àkẹ́ni bọ̀bọ́ yẹn. Wọ́n wò pé tálá lè lò ẹja lo ilé tó ń ta látẹnujẹ yìí orí alọ́mọ ẹ̀kọ́ ní ẹgbẹ́ àbọ̀dì kò ètè sá. Ọlọ́mọdé padà fi ẹrú bọ́ last. Ọlọ́mọdé kò fi ẹrú bọ́ last. Ló bá dẹ̀ ní eré pé nílé bá dé ké ẹ lọ. Fóònù ló gbà tó ló ti rọ́ lọ́tí yó lálẹ́ kínrin, ó ti mú tí yó bí wèrè. Ó ti mú títọ́ ti fún wèrè ní ẹnẹsí. Ó ti mú ẹnẹsí bí ó ti gbá Wizkid mọ́ ẹnẹsí, ó ti ṣe dà gbogbo tó ṣe yẹn kì í sojú lásán ló ṣe, kò ní option mọ́ ni. Wọ́n ti mú Wizkid gbá gbó, wọ́n ti gbá Wizkid mọ́, wọ́n ti gbá Wizkid mọ́ ẹnẹsí mọ́ fún àwé. Hello bàbá mi, hello, ẹkúdé, ẹ káalẹ́ sà. Yes sir. Yeah, mo ti understand torí time ó yé mi.
So àyà tẹ́lẹ̀lógún mo kọ́ fẹ́ sáré sọ one or two things kan ní orí program yẹn. Ní wípé ṣé ní àwọn people yìí wọ́n lé ilé ayé, wọ́n ti gbà ń pé ilé ayé máa tán ní ọjọ́ kan, wọ́n ti gbàgbé bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé ṣé rí problem tá a kọ́ ní Nàìjíríà yìí, òun ni pásítọ̀ àti Muslim, àwọn àfà àti Christian ní wàhálà àkọ́kọ́ ta ní lórílẹ̀‐èdè.
Religion.
Ṣé rí tí wọ́n yẹ pé àwọn ẹ̀sìn méjì yẹn, lóòótọ́ mo jẹ́ Christian, tí wọ́n yẹ pé àwọn ẹ̀sìn méjì yẹn tí wọ́n yẹ bá lè lóyọ̀ kárí èèyàn kan bá wa kúkúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wàláhì orílẹ̀-èdè Nàìjíríà yìí máa dà. Àwọn ẹ̀sìn méjì yẹn bí mo jẹ́ Christian, tá a bá rí èèyàn kó alágbára kan kó bá wa pa ìran ẹ̀sìn méjèèjì yẹn kó parẹ́ láyé ní Nàìjíríà yìí, wàláhì orílẹ̀-èdè yìí máa dà. Nítorí pé kí ni, tí èèyàn kan bá hùwà búburú nínú àwùjọ ayé yìí, ẹ máa rí mùsùlùmí, ẹ máa rí Kìrìsìtẹ́nì, wọ́n á dẹ̀ tún máa ní pé nǹkan tó ṣe yẹn, nǹkan búburú tó ṣe yẹn, pé nǹkan yẹn ló dáa, wọ́n á tún máa sá sí lẹ́yìn. Wèrè kan ṣe program lẹ́nu jẹ́ mẹ́ta yìí, mo kò wo program ẹ̀, mo kò wò pé olórí, mo rí pé olórí burúkú lélẹ́yìí lórí program tó ṣe ní pé òun ní ṣé gbà tí Ọlọ́run dá wa sílé ayé, òun ní ṣé kìí ṣe wò láwálé ayé. Àgbà ń pé wò láwálé ayé gbà tí Ọlọ́run dá wa sílé ayé. Oníṣẹ́ ìgbà tí Ádámù àti Éfà tó dá Ádámù àti Éfà, ǹjẹ́ ṣé wọ́n wà ní wọ́n mọ̀ wọ́n wà ní wòwò wọ́n mọ̀ ọmọ tó dẹ̀ bí náà nígbà tó náà kọ́ láyé kó mọ́, ṣùgbọ́n kí lọ́lọ́run wá padà wá ṣe?
Pásítọ̀ yẹn ni mo fúlé sọ̀rọ̀ yẹn o. Kí ni Ọlọ́run padà ṣe? Nǹkan tó Ọlọ́run padà ṣe ni pé nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà tí wọ́n jẹ èso lépa ọdẹ́nu, nígbà tí wọ́n ti làjú, tí wọ́n mọ nǹkan tó wọ́n ṣe, gbogbo ẹranko ń wò wọ́n, ọ̀bọ ń wò wọ́n, ìnàkí ń wò wọ́n, ìtorí pé kí ni wọn ò lè súnmọ́ wọn. Wọ́n mọ̀ pé gbogbo ẹranko tó wò wọ́n gbà yẹn, wọ́n kà wọ́n ní ká sí pé ọmọjọ jẹ́ bákan náà, ọmọjọ wà ń wò. Ṣùgbọ́n gbára tí wọ́n jẹ èso tí ẹ̀mí dé ara wọn, ọmọ ẹran ìgbogbo wọn sá fún wọn. Wọ́n rí pé wọ́n ṣe kí ni, wọ́n di olórí fún ọ̀run. Wọ́n fi wọ́n sílẹ̀, wọ́n di ọ̀tá wọn. Láti ibẹ̀ lọ ni wọ́n ti mọ̀ pé kí ni nǹkan tí ó wà lábẹ́ wa yìí, kí ni nǹkan tí ó wà bẹ́ẹ̀, ó ti yàtọ̀ sí nǹkan tó yẹ, ó ti yàtọ̀ sí nǹkan tó yẹ pé ó jẹ́ ordinary ní àárín ara wọn ni wọ́n fi kú. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn tí Ọlọ́run fi kọ́ bẹ́ẹ̀ torí nǹkan bẹ́ẹ̀ sì kọ́ bá yẹn bẹ́ẹ̀. Ẹlẹ́kejì tí nǹkan ọmọdé tí ọmọ kékeré tẹ́ nìyẹn sọ, tí pásọ̀ yẹn sọ, pásọ̀ tí ò ná ọpọlọ yẹn, onítọmọ kékeré bá dé láyé, ǹjẹ́ pé ṣé ó ń wọ aṣọ wá sí láyé ni? Ọmọ kékeré òkè má aṣọ wá sí láyé, nígbà tó dé láyé wọ́n gba aṣọ fún un. Kí lọ́lọ́run ti torí ẹ̀dá àwọn èèyàn tó gba aṣọ funfun náà?
Àní kí ló tiẹ̀ dé gangan fún òun fúnra rẹ̀ tí ò bọ́ rẹ̀ sí òkú máa rìn gbòòrò? Kí ló tó ń kan àkànpọ̀ bí àlùbọ́sà? Kò yẹ kóun náà máa wọṣọ náà.
Ọlọ́run ọba tó wá dé ọmọ kékeré sínú ayé yẹn, nígbà tí Ọlọ́run dá sínú ayé, ọmọ yẹn tí mọ̀ pé òun wà wò, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀dá dáwọn nǹkan ọmọ wà wò, wọ́n faṣọ bò lára. Nígbà tí ọmọ bá bẹ̀rẹ̀ sí dàgbà, kí lọ́mọ bẹ̀rẹ̀ sí ṣe fúnra rẹ̀? Ọmọ padà mọ̀ pé òun wà wò, ń pé nǹkan tọ́lọ́run dá fún òun yìí ó yàtọ̀ sí nǹkan tó yẹ kó dárè nínú ara òun. Nítorí pé kí ni, ọmọ Kìrìsìtẹ́nì yìí àti mùsùlùmí yìí, òun ló jẹ́ wàhálà wa lórílẹ̀‐èdè yìí àkọ́kọ́. Nígbà tí òyìn lọ sétí òkun, ó jẹ́ mùsùlùmí ni o, ó jẹ́ Kìrìsìtẹ́nì ni o, tí ó fojú ojú oró tó fi ń gbàdúrà, ṣé ojú oró àwọn wo ló ń lo ojú oró? Ṣé Kìrìsìtẹ́nì ló ń lò ní àbí mùsùlùmí ló ń lo ojú oró tó ní kójú oró ṣe kinní kan fún un? Ṣé rí àwọn pípò yìí?
Ok.
Lórí nǹkan kọ̀ọ̀kan tó lọ́ ṣe jẹ́ òkú àti Kìrìsìtẹ́nì yìí, ìjọba sọ̀rọ̀ níbẹ̀ fún pé ìwọ yìí tó lè lọ sí Mẹ́ta àgbẹ̀ tó lè lọ sí Jerusalem, ìjọba nǹkan tó ṣe jẹ́ wà tó wù ìjọ pọ̀ ní mú àbúbẹ́ sí wọn mú wọn ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n wọn máa sọ̀rọ̀ nípa personality pé àwọn ọmọ ẹni yẹn rí ojú olókìkí ènìyàn àkójẹ́ tí wọ́n mọ̀, wọ́n á fi ẹ̀sìn máa bò ní ara, wọ́n á fi ẹ̀sìn máa dọ̀jì ẹ̀, wọ́n á fi ẹ̀sìn máa ṣe gbogbo ẹ̀, gbogbo wọn máa bọ́ lọ́kùn bẹ́ẹ̀. Àtẹ tó fẹ́ di president, àtẹ tó pò kìkì ayé, tó pò kìkì ayé, tó ṣiṣẹ́ òkùnkùn, tó fi ń gbóhùn fọ́mọ ọmọ aráyé láti ní pé kọ́ máa fojú rí, láti fẹ́ tọ̀nù òkùnkùn sínú ìmọ́lẹ̀. Tó kọ́ ọ̀rọ̀ òkùnkùn àti ìmọ́lẹ̀ lè jọ láṣepọ̀ ni? Kò lè ṣeé ṣe. Ọlọ́run ọba ló mẹ́ni tó máa débẹ̀, Ọlọ́run ọba dẹ̀ ni ló mẹ́ni tó ń sùn.
Bẹ́ẹ̀ ni.
Ó dàrọ́ mà.
Ẹ ṣeun gan ni sà, mo dúpẹ́ sà, ẹ ṣé sà. Ẹ jẹ́ kí wọ́n máa fi ìwàásù rọ́kàn máa fi tàn yín. Ẹ kílé tó wò bọ́ sí òwò? Ẹni tí ó wàásù fún yín, kílé tó wò bọ́ sí òwò? Ẹni tó wá ń ká tó wá ń káṣí owó lórí social media, àwọn tó dà ní ẹ wò, ẹ máa wo.
I am an artist or a bit politician.
Ẹ já máa gbọ́rọ̀ rẹ̀ lọ.
But professionally, I am an artist. And I said, okay, as an artist, I can do it, but I should think about my immediate family. But I want to tell you something. I can do anything to support Asiwaju.
Tí ẹ bá gbọ́rọ̀ tó sọ yẹn, it's like bíi pé wọ́n kọ́ọ̀lù ẹ̀ látòjú oorun ni, kì í ṣe spirit of God. Torí pé sọlọ́run ló máa bá a sọ̀rọ̀ pé kó rántí ọmọ tó bí, kó rántí igbá, gbogbo àwọn option yẹn ni wọ́n fún síwájú. So tóun tó fẹ́ ṣe yìí, ṣé àwọn ọmọ rẹ ò ní bínú? Ṣé ìyàwó rẹ ò ní bínú? Ronú wípé ojúgbajà ni ẹ́, ronú pé ẹni tí ìlú mọ̀ gbajúmọ̀ ni ẹ́, but òun lè ṣe nítorí nǹkan sọlọ́run ní ọmọ bọ́lá Ọlọ́run ti ráyè máa bí question, gbogbo orú question yẹn. Ó dáa.
As soon as I believe this thing has nothing to do with any other person, I can do it to any length.
Let me get a few more questions in from you, because I know the ladies have a few questions for you.
Yes. So I know that time, people who are really spiritual, they use different things to pray. Some, we see women wake up in the middle of the night to pray for their children. So this just shows me that there's a strong support. You really have a strong feeling towards your principal, and you really want to see him succeed. But my worry is, how did he get into the internet? Were you doing it and you had someone who was posting, recording you or something?
Thank you very much. Thank you. If you are a Yoruba, Babalawo can say, okay, if you want to do this prayer, make sure you go to various markets. On a market day, carry a ball. And a lot of people will be there. There's no difference of doing that to what I did. I deliberately recorded that event.
Oh.
I deliberately, for people to see.
Okay.
It is not because of money.
was Deliberate.
Yeah, because yes, it was an intentional that I should do that because I listened to The
the voice.
And then you posted it yourself?
person that asked me. Of course.
Oh.
Okay.
I did it.
That video showed that you did it deliberately.
Deliberately.
Obviously.
And I have no cause to regret.
It showed a lot of work. But now, the issue of regret is subject because it could have been, it seems counterproductive. You edited it and put the lighting effects in the video. Did you think after the video that this could be counterproductive, or has it been productive to you?
No, it can't. And I will tell you why. Firstly, when I was in university recently, they taught us one subject, they call it individual differences under mass communication. As soon as I'm doing what I'm doing and I believe that thing cannot affect any other person, I think I have freedom of that. So, Asiwaju Ahmed Tinubu is a big fish in my life.
So, ẹja ńlá, ẹja ńlá tó ti gbẹ lọ lábẹ́ rẹ̀.
Lives of many.
God bless you, my sister. It's a big fish in my life. And I know that he's going to be the president of this great nation very soon.
Okay, so let me come in at that point, because people were commenting under, there are lots of, oh, you broke the internet. It's not small. And the comments were like, oh, he's trying to be relevant. He wants people to know that he did something. If they say you should go and do it, do you need to let everybody know that you did it? But if you don't let people know, they will not get any appointment that comes in time when things are coming in, that it is a commercial game. Everybody is trying to be relevant. And you've already said that this is a personal decision and you have a freedom to do what you want to do. But you must also realize that you are a role model. You know, everybody, majority of the Yorubas, and I'm sure even non-Yorubas, grew up watching you. And to see a video like that, it will be sending mixed messages. Some people got different messages. Some people watched that video and they got, you can hear a voice and the voice will say you should go and pray naked and you should go and pray naked. That it's acceptable. Some people got the fact that I want to be politically relevant. I want this Asiwaju Bola Ahmed to know that I am in the...
I work for him.
I work for him.
Thank you. Not because of that, my sister. I've been mentioning Asiwaju Ahmed Tinubu. I've been telling people what he has been doing in my life since, not because of the election period, not because of that at all. Now, whatever they thought, my decision is my decision. I did it deliberately to support Asiwaju. It's a program.
Did you have to be naked though?
No, I need to.
That was the instruction.
For that instruction, I need to.
But my question is,
but I did not show my toto or whatever.
Yeah.
I show my back.
Right.
Then you made mention of one thing. You said role model. That word model. Some model will naked and display for people to see that they are model.
Yeah.
I am a theater person. I did not show what people expect to see.
Right.
I did not show that. I show my back, and the camera did not pick that in.
Right.
So I thank God for that. So that is the reason why they are saying people are annoying.
Because of this particular election.
But would you say
Some people that are talking are from other party.
But would you say
Believe that, and some agitators of Yoruba, whatever, whatever.
Shut up, your mouth.
Some will say you're doing it out of fear that Asiwaju might lose.
Shut up. Ìwọ èso Yorùbá.
Is it like, ah, so he doesn't lose, so let me go and is it like somebody woke you up, ah, this man will lose the election, so you have to go and do this thing, this ritual to
God will not send me what God will never send me what will not work. Believe me, today, Asiwaju is going to be the president of Nigeria very soon. You will see.
What has the feedback been like from the Asiwaju's team since the release of the video?
Yeah, has there been any feedback?
Have they reached out to you? Has anybody
Who called you?
I'm so sorry.
said anything?
I am not here to tell you all those things.
No, okay.
It's a personal thing to me.
Okay.
Okay. Can we please go?
When you say personal, see, when I was preparing for this, when I heard that you're coming, I was thinking to myself, and I said, I was trying to see where you're coming from, because my job is always to look at all the three sides. And when you say your video that you felt like it was like you owed him, this is something he has done. And I'm saying, and just like Nima said, we're all in that shoe, because even I can tell you that Asiwaju has done enough in my own life.
Yes.
Even my father was sick when he was practically abandoned by almost everybody. After he had a stroke, many people abandoned my father. Asiwaju took care of my dad, made sure my mother was okay, did a lot for my family. So when you say you feel like you owe, I understand that sentiment. I feel that that payback time people are saying, I understand it because I understand I'm coming from that shoe. But will I go to the extent to go naked to prove that?
Or is this the best?
Is that the best way to show this man the gratitude, which many say there's payback time? So that's the question.
You've mentioned your own experience. And earlier, I have said I taught about one subject when I was in university.
Yes.
That individual differences. What we cannot do does not say I cannot do it. My own, Asiwaju can be described as a product. I am a marketer. I can advertise, or I, even spiritually or physically, I can sell my product the way I want it. I can go at length to support Asiwaju in any form.
Okay. Are you a Muslim or a Christian?
You want me to tell you the truth?
Yes.
I'm an Alhaji.
Let me drink water on this one.
I am my name.
What does that mean?
My name is Alhaji Lukman Ebuoloyede.
Ẹ gbọ́, Alhaji tó wà ní Mẹ́kà.
Muslim.
It means I'm a Muslim.
Kékẹ́ bọ́ra o.
Muslim did not permit that.
Okay, just
Muslim did not permit that.
Okay.
But for
Continuously because he owes him a lot.
We did it together. He's my brother.
So I've thought you'd run this through someone. Did you run it through anyone that this voice I've heard, or did you just?
Thank you very much. I single-handedly take my own decision. I took it and I did
We go now.
it myself.
We should finish.
I did not discuss with any other person.
Ẹ máa ṣòṣì yín. Ọlọ́ọ̀bá yín ṣe.
Only yours.
Yes. And let me quickly tell
Ọlọ́ọ̀bá yín ṣe o.
you, some people are doing this kind of a thing by giving them money. I don't do it because of money. I am doing it on merit. What Asiwaju have done. Asiwaju hold my soul.
But you can.
The Almighty God used Asiwaju and Dapo Abiodun. When I first sick, Asiwaju and Dapo Abiodun and MC Oluomo, they use them to hold my soul.
I need you can.
And you are talking about the body. What is in the body? Somebody that holds my soul, and I should not go, I should not die young. And you think I cannot
Ọ̀gá, keep quiet. Many things ní Tinubu ṣe fún MC Olúẹran. N tó lè ṣe lẹ́yìn náà ni pé kó máa kó gbogbo orí papọ̀ láti máa sọ pé kán campaign fún kò ṣe bọ́ọ̀rẹ̀ sí òwò gólótó. Kí ni tó ṣe fún wọn kékeré ni nà ó? Gbogbo tí MC Olúẹran jẹ́ lẹ́nìí Tinubu ni. Gbogbo bó ṣe sọ̀rọ̀ ẹ̀ di ọ̀gá ọ̀gá tó ń pàṣẹ wà níbí pàṣẹ wọ́ lọ ọwọ́ Tinubu ni.
Kò ṣe bọ́ sí òwò kó lóun fẹ́ lọ fi ṣe kó fi lọ make gratitude fún. Ṣùgbọ́n ẹ̀yìn ẹ̀yẹn kan máa ń parọ́, ẹ̀ kan máa ń ṣe àṣejù irọ́ náà dẹ̀ ní eye service la lè pé. A máa máa ráwọn bàbá kan tán máa máa sọ pé ẹ̀ wá tẹ̀.
Do anything for that person.
Okay.
So I am in support of Asiwaju.
Now, ẹ̀yin èèyàn wa, ibẹ̀ yẹn ti lọ nìyẹn torí àsìkò àti ṣetán nìyẹn. Tẹ́yìn náà ti ń wò ó, sọ̀kan náà bí kan, ó ní eléyìí tó ń ṣe òun tiẹ̀ máa ṣe míì débi wípé ó ní eléyìí tó ń ṣe, ó ní kékeré nìyẹn, òun sì máa ṣe míì débi pé tó jẹ́ pé ebi wájú nìkan lẹ rí, òun ò tí ẹ tí ì rí nǹkan kan, òun sì máa ṣe míì tó máa kà yín láyà. Ṣùgbọ́n mo mọ̀ páwọn ọmọ ò ní lè sọ torí pé poverty ti ba ìgbésí ayé tiwọn náà jẹ́. If not so, they can advise their father. Wọ́n lè bá bàbá wọn sọ̀rọ̀. Kò dìgbà téèyàn bá bọ́ rẹ̀ sí òwò kéèyàn tó sọ wípé èèyàn fẹ́ máa fi ẹ̀mí ìmoore hàn. Ó lè bọ́ irú látẹ̀ní lọ kó o má jẹun mọ́, kó o máa gbàwẹ̀, kó o lọ, kó o wọṣọ gámẹ́ǹtì, kó o lọ máa sùn sétí òkun. O lè lọ sétí òkun tó wà yẹn, kó o gbàwẹ̀, kó o máa gbàdúrà lọ́sàn-án, kó o dẹ̀ máa stream ẹ̀ live, kó o máa jẹun, kó o máa gbàwẹ̀ pé mo ti wà nílé ní o, òní ló pósù kan tí mi ì tí jẹun, òní ló pósù 2 tí mi ò tí jẹun. Ayé àmọ̀ kó o ṣe. Kì í ṣe pé kó o fi rẹ̀ ẹsẹ̀ lẹ́yà, o ò ya wèrè, o dẹ̀ járe sí òkò lórí social media. Ìdí ẹ̀ wá rí tóóró bí omi agbádá, ìdí ẹ̀ wá rí gbánú bí ìdí ajá, ikùn wá pọ̀, gbogbo ẹsẹ̀ yìí wá dàbí apá ajá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ sà. Kí ló dé? Gbogbo ìyàwó ọmọ yẹn máa rí ìdí yín tóóró bí omi agbádá, ìdí ilẹ̀ sójà yín ń pèsè rèé, ìdí pẹlẹbẹ gbàǹsgbòs, ìdí flẹ́ngẹ́, ìdí yín ò dáa, gbogbo sẹ́kọ̀ọ́ ara yín, ikùn rèé bí àgbà 50 litre, bí ẹ pọnmi sínú lásán ni. Gbogbo abíyá yín wá dúdú họ́họ́họ́họ́. Àá ìyàwó tó ti gbà wípé ọmọ ẹ̀ máa ní ọkọ, ó máa ní ọkọ, ọkọ ọmọ ẹ̀ rí òwò àtẹ̀gbọ́n pọ́kùnrin ọkùnrin, obìnrin ńkọ́? Sóò lọ́mọ obìnrin, sóò lọ́mọ ọkùnrin tó máa fẹ́ ìyàwó, ìyàwó ọmọ ẹ̀ á máa rí òwò ara ẹ̀, àwọn ọmọ ọmọ ẹ̀ wọ́n máa rí òwò ẹ̀. Tó dẹ̀ mọ̀ páyé kọ̀ǹpútà kìíní la wà, ó wá ní o regret, ó ní o regret, o regret pé o bọ́ rẹ̀ sí òwò. It's a shame of you. Òṣì lẹ́ ń ṣe ká ńṣẹ́ tí wọ́n rán yín lẹ máa máa bá kiri. Tí Tinubu ò bá ní kinní lọ́wọ́, kí ló ṣẹlẹ̀ tó bá ṣe ń tó dẹbí náà láti ń gbọ́ táwọn ìyá wọn ní tògùntògùn ló fi máa ń lé gbogbo èèyàn bó ṣe da ọgbà ẹgbẹ́ rú. Tí Tinubu bá ṣe ń tó tọ́, why not? Ẹ lè sọ pé yìí nínú 60 million people, ó ṣàánú fún yábíyá bíi 10 million bíi nínú 60 million people, ó lòun ó ṣoore fún bí èèyàn bíi 5,000 péré. Nínú 60 million people, ó ṣoore fún èèyàn 5,000. Bẹ̀lẹ̀ tàbí gan kò ṣoore fún èèyàn 5,000 yẹn, torí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn gómìnà tó made, ẹ̀yin ọmọ ọ̀ta tó made, ó tán, ẹ̀yin tó made náà nìyẹn. Fìkan gbà kan náà dẹ̀ ni. Tó bá tí bàbá yín bá bá a ṣiṣẹ́, tó bá ní nǹkan tó ń gbéṣẹ́ fún, tọ́jọ́ exchange ara wọn, á ṣe é. Figagbá kan ní kò lè ẹ lè ṣoore fún mi nísìn, ó ṣoore fún ẹ, ó dẹ̀ fẹ́ lu gbogbo ògùn ẹ tán, ó fẹ́ bo ògùn ẹ jẹ́. Ìwọ wá rò pé ó fẹ́ popular, ẹ sí ló ti ṣe tó bá mọ̀, torí pé ó ṣoore fún ẹ lásán. Oore nísìn wá wọn tán ti fi ẹ ṣe. Fìkan gbà kan oore náà ń ṣe náà, that is fìkan gbà kan. Ìyẹn ò kì í ṣe oore. Oore fìkan gbà kan, Ọlọ́run ò ní fi síwájú mi. Ẹni tí ó ṣoore fún mi, tí ó fẹ́ kí n fi míì, tí ó mọ̀ fẹ́ gba nǹkan míì kúrò nínú ayé mi, kọ́lọ́run kó ta irú oore bẹ́ẹ̀ dànù. Àwọn oore fìkan gbà kan, èmi ò fọ́ọ̀rẹ́ fìkan gbà kan nínú ayé tèmi o. Ẹ̀yin lẹ mọ oore fìkan gbà kan, ẹ máa lọ sóore fìkan gbà kan yín. Èmi ò lóore fìkan gbà kan tí ń ṣe. Kí ló ṣẹlẹ̀? Ìyẹn náà ní ó gbà tí bàbá ń síkì, ètí ara bàbá àwọn ò yá, òun ló tọ́jú bàbá òun. Fìkan gbà kan ni. Kí ló wà láàrin? Báwo ni bàbá àti ẹ ṣe mọ̀? Nǹkan kan wà láàrin bàbá àbí ìyá àbí ìwọ gangan fúnra ẹ̀, nǹkan kan wà láàrin yín ni. Nǹkan kan wà bẹ́ẹ̀ ni. Ṣebí ń bá mi sáyé ló kú sí Èkó? Ṣé Tinubu ti dọ́dọ̀ ìyá sá? Ṣebí inú BRT ló kú sí? Èló ló ti lọ fún àwọn fámìlì rẹ̀? Sọ ti débẹ̀. Ẹ̀yin tó ń lò náà fún ní nǹkan náà. Ìwọ ọlọ́yà tó dẹ́ ń sọ yìí, business ló wà láàrin yín tó bá ṣe fún ẹ. Kúkú tó fẹ́ kú yẹn náà, ó lè ṣe pé nǹkan kan náà lẹ́ ń gbé. Ẹja fìbẹ̀ ńlẹ̀. Gbà sí náà kú láàrin lórí social media. Wọ́n bá ti gbéṣẹ́ fún yín, gbéṣẹ́ ìjáde lọ bí, gbélé ìjáde lọ bí, ó lè tú sí yín nínú.
Wọ́n wò pé kẹ́ ẹ má kú, torí tẹ́ bá kú, owó wọn tó wà lọ́wọ́ yín ẹ̀ ní mọbi tẹ́ bí atọ́jú ẹ̀ kára rẹ̀ lè yá, ká lè mọbi tí ó kówó wa pamọ́ sí. Fìkan gbà kan náà ni Ọlọ́run bá ń ṣe. Ẹ̀yin ará mi nínú Olúwa, àdúrà wo gbà o. Ilẹ̀ ti ṣú lọ́dọ̀ tiwa, àti bọ́ sí ọjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ olóyin. Tá a bá tún ní ètò tá a fẹ́ ṣe, a mọ̀ pé yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi, ibi tí ẹ ti mówó, tí ẹ fi ra káàdì láti wò mí fún rere, kì í sí láti fi wá report mi, láti flag mi, kì í sí láti jókòó tì mí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ètò tèmi, tínú yín dùn sí, tẹ́ ẹ comment síbẹ̀, tẹ́ ẹ like, àtẹ̀yin tẹ́ ẹ máa máa wò lẹ́yìn, tínú yín dùn sí ètò yìí, tínú yín dùn sí mi, ìbànújẹ́ ayé ò ní wọnú ayé yín, kò ní wọnú ayé tèmi. Níwọ̀nba tí ọdún yìí kú, àbúrò ayé ò ní ṣe é, kò ní ṣe mí. Wọn ò ní pèrìbìrì kó bá wọn tẹ́ láyé. Ayé ò ní fi ẹ́ ṣe lẹ́yà, ayé ò ní fèmí náà ṣe lẹ́yà. Gbogbo ibi tí ọ̀tá dúró sí láti rẹ́rìn ẹlẹ́yà lórí èmi àti ẹ, Ọlọ́run á gbé mi àti ẹ kọjá abẹ. Àní rógun tìjú, àní da tọrọ jẹ láyé. Bẹ́ẹ̀ ni èmi àti ẹ ò ní tọrọ jẹ. Ayé ò ní fi wá ṣẹlẹ́yà, onílé ò ní dẹrù èmi àti ẹ síta. Àní máa ké kiri kẹrin fún ìrànlọ́wọ́, fún ìrànlọ́wọ́ lórí ìbànújẹ́. Aburú ayé ò ní ṣe èmi àti ẹ. Ò ní sunkún lórí ọmọ, èmi náà ò ní sunkún lórí ọmọ. Ìwọ tínú rẹ dùn sí mi nìkan ni o. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó ń pèrò pèrò lórí ayé mi, tó lóun ò ní gbọ́, òun ò ní gbà, òun ò fẹ́ kí n dìde, mo lóun fẹ́ gbéra ń wálẹ̀ nítorí ìgbéraga àti jẹlọsí, Ọlọ́run á gbé wọn lulẹ̀, wọn ò ní dìde mọ́. Mo dẹ̀ fọ́ fún Ọlọ́run, kọlọ́run kó lọ ja ogun ṣáájú fún mi. Gbogbo ogun tó wà níwájú mi, Ọlọ́run kó lọ jà kó tó rán mi síwájú. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àsùn láyọ̀, ká jí láyọ̀ o. Àní tójú onú dójúkọ, àní tójú àlárìn lọ. Búkì Àdé, ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni Ọmọ Ológo. Ẹ ṣeun gan ni. Tẹ́ni Ọmọ Ológo, ẹ bá mi follow page yẹn, ẹ bá mi follow Tẹ́ni Ọmọ Ológo blog. Please help me to follow, because wọ́n ti report ní ìsìn irú Tẹ́ni Ọmọ normal, Tẹ́ni Ọmọ Ológo nsìn, wọ́n ti report page yẹn. Mi ò dẹ̀ post nǹkan kan sórí page yẹn. Máa ẹ lọ wò ó, mi post nǹkan kan, wọ́n ti report ẹ̀. Wọ́n tún ti ní ó ní iye nǹkan tí mo lè ṣe. Ẹ̀dẹ̀mọ̀pọ̀ náà ni mo fi ń wọ orí page. Ẹ fi wọ́n lẹ́lẹ̀, iṣẹ́ ọwọ́ wọn náà ni. Ẹ jẹ́ kán máa ṣe. Ibi tó ní kálukú wọn ò mọ ni wọ́n dé mọ. Ṣùgbọ́n èmi sọ fọ́lọ́run pé gbogbo ẹ̀dá tí mi ò rí ti ẹ̀rù tó ń rí tèmi rò lójoojúmọ́ láti bà mí jẹ́, láti já mi wálẹ̀, tó bá bí gbọmọ láyé, ó máa máa rí ìjákulẹ̀ ni. Tó bá débi iṣẹ́ rere tiẹ̀ náà láyé, ó máa máa rí ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, níbi ohun rere rò máa rí ìjákulẹ̀ láyé. Ayọ̀ tèmi àti adé, ìdùnnú ló máa gbẹ̀yìn ayé èmi àti ẹ̀. Thank you so much, everyone. Love you. Good night. Ẹni téèyàn bá ṣe lóore, tó bá mọ ọpẹ́ dá, torí téèyàn bá ṣoore fún èèyàn tó bá dúpẹ́, kódà kó ṣe ₦5 ni wọ́n fún ẹ, o gbọ́dọ̀ mọ ọpẹ́ dá. Ṣùgbọ́n ẹni tó bá fún lówó ribiribi tí ò mọ̀ọ́rẹ́ dá, irú rẹ̀ ò lè rí mi ìgbà mọ́, kò lè rá láàánú mọ́. Ìyẹn mi pé tó fẹ́ dé lọ́dọ̀ yín ló wá. Ṣùgbọ́n èmi dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú pẹ̀ tí ẹ̀ ń wò mí, ẹ̀ ń comment. Tí bá jáde, ẹ̀ ń mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ń jáde lẹ́nu mi, inú yín ó dùn. Ìyẹn ju owó lọ. Inú yín ó dùn, ayọ̀ yín ó dé. Níwọ̀nba owó lẹ, kódà kó ṣe ₦200 lẹ ra data, kó ṣe ₦500 lẹ ra data, ẹ ṣàfiwò mí, owó náà nu yóò dáa fún yín. Pẹ́ ẹ gbọ́ mi, etí yín sí sí ìran tó ń bọ̀. Yorùbá, ẹ ṣọ́ra o, ẹ má jẹ́ kán tàn yín o, ẹ ṣọ́ra o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Thank you so much. God bless you. Ẹ ṣé gan ni. Good night, Rẹ̀mílẹ́kún.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú.
Gbogbo péjì wa náà ti gbé wálẹ̀, ọ̀run á gbé yín wálẹ̀ láṣẹ.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà, Iléyá, Iléyá o. Iléyá.
Bọ́ta láìpẹ́, mo ń lọ sórí ìta, màá tún lọ tẹ ìpè fún yín lórí ìta mẹ́ta.
Ẹrú ò lè ṣe ṣe ọba.
Ẹ mọ iye, ẹ mọ ìpè, ẹ mọ tí ń fún yín nísàlẹ̀ ni ibi tẹ́ ń gbọ́ níta, ẹ mọ yìí tẹ́ ń jẹ nísàlẹ̀ ẹ mọ iye ilé tẹ́ ń jẹ ńkọ́, tí kọ̀kọ́ ju títa lọ.
Alẹ́pọ̀ nílé àwọn jò fún aláṣọ nílé àwọn wàkísà, ọmọ ẹlẹ́ran wọ́n jẹ egungun. Ọmọ Odùduwà, Iléyá. Àwa ló la àṣà, àwa ló ní í ṣe, àwa ló ní ìmọ̀, àwa ló lóye. Àṣẹ̀dá ló dá wa bẹ́ẹ̀, àdẹ̀dá ló ṣe wá bẹ́ẹ̀. Pé àsíá rẹ̀ sókè kó mi àfẹ́lẹ́lẹ́, ọmọ Odùduwà, Iléyá.
Bàbá dáadáa.
Iléyá o.
Ẹrú ò lè ṣe ṣe Ọba ò lè ṣe bí ẹrú.
Ọmọ Yorùbá.
Ó dá mi lójú, ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò ṣe ṣe
Iléyá o.
A gbọ́dọ̀ fi lọ lélẹ́lẹ́ yìí o.
Ibi tẹ́ ẹ gbọ́dọ̀ fi lọ lélẹ̀.
Òmìnira máa wá domi ìnira o. Àwọn ìjòyè wa di pàṣán fáwọn ọmọ ọba. Abẹ́rẹ́ orí adé bó ṣe wá ń sùn káàkiri. Gbogbo orí adé wa gbogbo ló mà wá ń sùn dé. Yorùbá jí lójú oorun, ẹ dákun ẹ fìmọ̀ ṣọ̀kan. Yorùbá ẹ jí lójú oorun, ẹ dákun ẹ fìmọ̀ ṣọ̀kan. Gbogbo ọmọ Oòduà ẹ jí lójú oorun, ẹ dákun ẹ fìmọ̀ ṣọ̀kan.
Good night.